Ní kí ni Kìrìsìtẹ́nì. Ọba tó ní wọ́n inú Al-Qur'ani, ẹni kí ló pè wọ́n? Ya ahlal kitabi. Kí ló pè wọ́n yìí? Ẹ̀yin tá a fún tírà. Ọjọ́ náà ó ń ṣe Ọlọ́run bó ṣe wá Mọ̀dínà, ìmọ̀ dìídì lọ lè rajà lọ́wọ́ Yẹ̀húdí. Kọ́dà a máa yá nǹkan lọ́wọ́ kí ni o, Yẹ̀húdí. Ṣe mọ̀ pé mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ń bẹ o, àwọn sàábé tí wọ́n lówó ń bẹ o, Abdurrahman bin Auf ń bẹ ń bẹ o, Zaid bin Abi Waqqas ń bẹ ń bẹ o, láwọn tí wọ́n ní owó. Ànábì àwa dìídì lọ lè bá Yẹ̀húdí pé dákun tajà fún mi, jẹ́ ìrara kí ni o, ọjà lọ́wọ́ rẹ̀. Ọjọ́ kan ó ń ṣe Ọlọ́run, ó wá lọ lè yá nǹkan kan lọ́wọ́ Yẹ̀húdí kan. Gbogbo ń tàbí bá ṣe, ó ṣe torí kó fún wa lápèjúwe dáadáa ni. Ó yá nǹkan lọ́wọ́ Yẹ̀húdí yìí pé dákun yá mi ní kìíní, tó bá dijọba yìí fún ọ. Yẹ̀húdí yìí wá, ọjọ́ tí wọ́n dá, ọjọ́ náà tí ì pé. Ó wá ní gbogbo àlàmátù nùbúwà, gbogbo nǹkan tíyàn fi mọ̀ pé yẹn já nábì lòun rí lára ẹni yìí, àmọ́ ó kù nǹkan méjì tó wùn tí lára ẹ̀. Ṣé ìbínú ní máa ṣíwájú ni àbí ìyọnu ní máa ṣíwájú? Ó lóun fẹ́ mọ̀. Ó wá dijọ́ náà, ọjọ́ tànábì dá fún ò tí ì pé o. Ó ń ṣe Ọlọ́run ọba, ó wá wà pẹ̀lú àwọn sàhábà rẹ̀, wọ́n ti jòkó, ẹmọ̀ bá ti jòkó yìí. Ànábì wá jòkó táwọn sàábé pọ̀ lọ. Yẹ̀húdí yìí bá dé, ló bá kilẹ̀ ká ká ká, ló bá láàrin àwọn èèyàn kọjá, ló bá déwájú Ànábì. Ó ní wọ́n ti sọ fún mi pé ìwọ àtàwọn aráalé rẹ̀ onígbèsè ní, ẹ̀yin fẹ́ sanwó. Ẹni ló bá bẹ̀rẹ̀ sí kárànsà Ànábì, ara Sayyidina Umaru gbé mọ́. Ó ní ìwọ ń ṣe Ọlọ́run. Ànábì ní filẹ̀ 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 filẹ̀. Ó wá sọ̀rọ̀ tán, Ànábì ní Umaru, bá ń mú lọ sí báyìí nílé olé, bá ń fún ní in tí mo jẹun, bá ń fún wá tún fún ní èlé sí. Ó sọ̀rọ̀ sí Umaru létí ni o. Ó wà ní ká lọ. Yahudi ní tí n bá ilé padà dé, tí n bá rí gbà. Ó wá débi tí ó ti ní kọ́ fún ní nǹkan. Umaru wá ní tọ̀, ọ̀gá wa ní kí n fún ọ ní kíní. Ó ní tóun yá lọ́wọ́ rẹ̀ rí. Ó wá ní eléyìí tí eléyìí, ó ní kí n fún ọ ní èlé sí. Arákùnrin yìí ní ọmọ tó ń sọ, Ọlọ́run ọmọ tó ń sọ, ọ̀gá wa ló sọ. Ah, ló bá gbójú òkè, ó wọlẹ̀. Ó ní sì mọ́ wo ọjọ́ tó dá fóun ò tí ì pé, òun wá dánwò ṣé ìmá bínú àbí kèé bínú ni. Jẹ́ kí mi àti ó bíra wa, ká lè mi àti ẹni wọ́n ṣe fún kíláàsì. Ọjọ́ tó dá fún ò tí ì pé o, ó tún wábi tí táwọn olólùfẹ́ rẹ̀ wà ní gbangba. Ìjọ tó yà nǹkan lọ́wọ́ rẹ̀ kọ̀rọ̀ ní o. Ó wá wá gbangba, ó wá sọ̀rọ̀ sí ká ní mi àti ẹni kí làrọ̀ bá ṣe. Ah, ó wá ní, ó tún wá ní kọ́ fóun ní èlé. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní à, ṣé bẹ́ẹ̀ tí máa ń ṣe nú ẹ̀sìn rẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní látòní lọ, ashhadu an la ilaha illallah. Ó gbà Islam. Ṣe mọ̀ wípé in tó bá imú ọ̀gá àjọ gbà Islam, tó kí ló ṣàwọn ọmọ ẹjọ́? Ó gbà. Bá Nábì ti bá wọn Yẹ̀húdí lò ní Madina rí. Wàláhì, bó ti bá wọn lò ní kí ní Madina rí. Àpèjúwe bẹ́ẹ̀ wá pọ̀, ó pọ̀ bẹ́ẹ̀ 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 tá Nábì bá wọn lò sallallahu alaihi wasallam. Ẹ̀tújẹ̀ lẹ́kan sí wa ọ̀rọ̀ pọ̀ torí àsìkò. Sayyidina Ali radiyallahu ta'ala anhu, nígbà tó wà ní khilafa, ṣẹ́mọ̀ tọ́bá lèyàn ní khalifa, òun ni olórí gbogbo mùsùlùmí lágbàáyé pátápátá. Ṣẹ́mọ̀ yí pé tànábì tá a sọ yẹn, ànábì ọ̀gágun tó bá ní ẹmú ẹdẹ ẹtì mọ́lé, kò sí tí wọ́n ṣe wọ́n mú náà ni. Sayyidina Ali wà ní khalifa gbogbo mùsùlùmí, ń bẹ ní Kúfà ní Iraq. Ó wá ní ẹ̀wù ogun tí ma wọ̀. Ẹ̀wù ogun yẹn ń wá lọ́njọ́ kan, ẹ̀wù ogun wá jábọ́. Yẹ̀húdì kan ló wá mú.
Jíù kan ló wá mú ẹ̀wù ogun yìí, èyí ń bá ń wọ lọ tiẹ̀. Ó wá pẹ́ Sayyidina Ali wá kò rí ẹ̀wù ogun. Ó wá díjọ́ kan, ó wá rí Yẹ̀wúdí, ó ní Yẹ̀wúdí, ó ní ẹ̀wù ogun mi lọ́wọ́ yìí. Àyí ní irọ́ o, èmi ni mo ní o, èmi ni mo ní. Ali yọ́ra jẹ́ lọ ilé ẹjọ́. Ẹ mọ̀, ẹni tó jó lórí ìlú, òun náà ló yan adájọ́ síbẹ̀ o, Kọ́dí Ṣùráì, òun ló yan síbẹ̀ o. Ó wá ní já lọ sí kíni, ká lọ sí ilé ẹjọ́. Ẹ mọ̀ wá wò kẹ́ lè mọ̀ in tí Islam fi kalẹ̀ níbi sọlé yìí o. Tẹ́ ẹ bá ń ráwọn nǹkan míì lónìí tó bá ti yàtọ̀, Islam kọ́ ló gbé ilẹ̀ o. Wọ́n wá délé ẹjọ́, kọ́dí adájọ́ ó wá bi arákùnrin yẹn pé, torí pé arákùnrin náà ló kẹjọ́ wá sílé ẹjọ́, kó dá ìwọ lọ kẹjọ́ wá. Ó pè lókọ rẹ̀ pé lágbájá, kí ló ṣẹlẹ̀? Ó ní à, ẹ máa wò, àwọn ọlọ́lá jùlá wa, wọ́n fẹ́ fi ọwọ́ lágbá mi lójú ni o. Aṣọ ogun yìí èmi ni mo ní, wọ́n sì láwọn làwọn ní, mo sì lémi ní, wọ́n láwọn làwọn ní, mo wá ní ká wá sílé ẹjọ́. Yehud, ẹni tó jádájọ́ mùsùlùmí ni o. Sayyidina Ali lọ̀gá mùsùlùmí o. Yehudi tí è ṣe mùsùlùmí, kẹ́ lè mọ̀ bí àyè ṣe gbà wọ́n tó níjọ́ náà lọ́hùn. Ìlú Islam ni wọ́n gbé o. Ṣe mọ̀ pé in tí ó bá mú, ṣe mọ̀ pé in tí ó bá mú ẹni tí è ṣe mùsùlùmí tí ó pe mùsùlùmí lọ sí ilé ẹjọ́ nínú ìlú mùsùlùmí, kí ló gbá yẹn? Àyè gbánù. Ó túmọ̀ pé Islam kò fúnlẹ̀ mẹ́nì kankan. Ìlú tá ń sọ yìí, tá ń sọ, òun ni capital Islam lágbàáyé nílùú tí Sayyidina Ali wà lọ́jọ́ náà lọ́hùn. Kúfà ní kí ni, òun ni capital Islam lágbàáyé. Yẹ̀wúdí mo ní. Tó adájọ́ wá ní ya Aba Hasan, ó fẹ́ pe ọ̀gá rẹ̀ tó jẹ́ Sayyidina Ali, kò wá fẹ́ pè lókọ, ó wá ní ya Aba Hasan, ó ní wọn bàbá Hasan, bó lẹ̀jọ́ rí? Sayyidina Ali ní ma adalta, ọ̀yẹ́ ṣe ń dédé, sàmẹ́tàwù bísmìhì, ọ forúkọ rẹ̀ pé forúkọ mi pèmí náà. Ẹ dákun, ìrùpá gẹ́ẹ̀tì kẹ́ tí ń sọ yìí. Ó dàbí kí Bọ́lá Tinubu, president ìlú wa, àti èmi tí mo kéré tí wọ́n dá mi mọ̀ ní àdúgbò wa yìí, kí wá ní mo petition kí ni o, Tinubu sí kí ni o, sí kóòtù. Ṣe mọ̀ pé kí Tinubu wá dé, káwọn á pè mí ló kọ, káwọn ní ìwọ excellency sir. Sayyidina Ali wá ní ó ní má àdàlìta, ó ní ìwà dájọ́ yìí ọ̀yẹ́ ṣe dédé. Nígbà tó ti forúkọ rẹ̀ pé forúkọ tèmi náà pè mí, ó wá ní ya Ali, ìwọ Ali, gbóòrò ọ̀rọ̀ jẹ́. Ó ní ẹ̀wù ogun yìí tèmi ni, èmi ni mo ní. Adájọ́ wá ní, ọ̀gágun wa, ǹjẹ́ ẹ ní àmì tẹ́ fi dá ẹ̀wù ogun yìí mọ̀? Ó lóun ò lámì ń bẹ́ o, òun kàn mọ̀ pé tẹ̀wù tòun ní kí ni ẹ̀wù ogun ni. Ìwọ Yẹ̀húdí, kí lámì tiẹ̀? Ó ní ẹ̀rí pé bíbà yìí ti jẹ́ èmi ni mo ní. Tọ́ kọ́dí wá ní ìyẹn adájọ́ ní pẹ́tọ̀, ọ̀gágun wa, ẹ mọ̀ wá lọlé o, nígbà tẹ́ ti rí àmì tí ẹ fi sí ẹ̀wù ogun yín, ẹ máa lọlé, ẹ̀yin kọ́ lẹ ní ẹ̀wù ogun, ẹni tó ní kí ni ẹ̀wù ogun rèé. Ṣé mọ̀ wípé ó túmọ̀ wípé àwùjọ yẹn, àwùjọ tíjọba mùsùlùmí, tíjọba ò dá sí kí ni ètò kí ni o, ètò ìdájọ́ ìlú. Àyè gba Yẹ̀wúdí gan tó fi lè gbéjọba lọ sí kí ni o, sí kóòtù nínú ìlú tí mùsùlùmí ń rúlu ẹ̀, tí Ìsìlámù ló pọ̀ jù mẹ́. Tó sẹ́yìn náà lè bá ní kò sí ọ̀nà tó bá pẹ̀yìn dà. Ah, Yẹ̀wúdí yìí wá ní ẹ ń lọ ní Ọlọ́run lọ, wọ́n ti ní tòun kọ́. Ó ní ẹ wá, ẹ wá. Ó ní ẹ̀wù ogun yìí, òun náà rí ehe ní níjọ́ báyìí báyìí báyìí, ẹnìkan ní gẹṣin lọ ló jábọ́ lọ́wọ́ rẹ̀ tó ń kọ́. Ah, ó ní so bẹ́ẹ̀ tí máa ṣe nú ẹ̀sìn rẹ̀, ẹ̀yin olórí ìlú, ọ̀gágun ìlú, ẹ wá sílé ẹjọ́ fúnra yín, ẹ rán yẹn wá, wọ́n tún wá dájọ́, ẹ sì gbà bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ tí máa ṣe ní. Ó ní ashhadu an la ilaha illallah, olóńgbà Islam. Ká lè mọ báwo ní Islam ti rí ní kíni lánàá pẹ̀lú àwọn tí wọ́n ṣe kíni o, mùsùlùmí tí wọ́n ń gbèlú Islam. Tó bá wá rí bá mi lónìí, ká mọ̀ pé Islam kọ́ ló fa o, àwa ní kíni, àwa la fa o, nǹkan kan ló miss lára wa. Ọ̀rọ̀ pọ̀, àsìkò ní òsì.
Ṣe rí ìlú tí wọ́n ń pè ní Spain and Portugal lónìí lónìí, Islam ti rule ẹ̀rí fún odidi 900 years, 900 ọdún. Wọ́n ń pè ní Andalus níjọ́ náà lọ́hùn. Níjọ́ náà lọ́hùn, gbogbo ohun tí wọ́n ń pè ní Europe lápapọ̀, wọn ò tí ì mọ̀ tí wọ́n ń pè ní ẹ̀kọ́, wọn ò tí ì mọ̀ tí wọ́n ń pè ní ìmọ̀. Historically, Islam spread láti Jezira, láti Arabian Peninsula, ó spread dé kí ni dé Spain and kí Portugal. Islam wá lóbẹ̀ fún 900 ọdún. Gbogbo bí wọ́n ti lóbẹ̀, wọn ò ẹmọ̀ ìlú yẹn kìí ṣe ìlú Islam. Islam débẹ̀, wọ́n ṣèjọba lórí àwọn aráàlú, wọn ò ṣàbòsí fẹ́nìkan. Ẹ wọ́n mọ̀, the funnest part ibẹ̀ ni pé Islam wá dá yunifásitì ilẹ̀ nínú ìlú yẹn. Nínú yunifásitì tó gbajúmọ̀ jùmọ̀ ní kí ni Jami'atul Cordoba lónìí tẹ́ tí ẹ bá dé Spain, yunifásitì tó kọ́kọ́ wúmẹ̀ láyé, Islam ló dákalẹ̀. Ibẹ̀ ní gbogbo àwọn èèbó tí wá kéwú, wọn àgbà Islam o. Ẹ̀gbọ́n mi, wọ́n ṣe kí ni? Wọ́n àgbà Islam o. Wọ́n gbà wọ́n láyè pé máa ṣe kí ni ẹ̀sìn rẹ. Islam ń bẹ. Islam wá gbé ètò ẹ̀kọ́ lẹ̀, ètò sáyẹ́nsì, ètò engineering. Ẹni tí èé wá ṣe mùsùlùmí, wọ́n wá kẹ́kọ̀ọ́ ń bẹ̀, wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n gboyè ń bẹ̀. Islam tí wọ́n create link láàrin Spain, ẹ̀ rí pé Spain pẹ̀lú kí ni, Spain sí Morocco sí Tunisia, wọ́n súnmọ́ra wọn. Islam tí wọ́n create ètò ẹ̀kọ́, ó di pé òyìnbó wọ́n kúrò ní Spain, wọ́n lọ sí Morocco, wọ́n lọ, wọ́n bọ̀. Gbogbo ìmọ̀ tí òyìnbó ní lónìí yìí, tí wọ́n láwọn develop lónìí, Islam ló pilẹ̀ o. Ní ìtò wà nínú ìtàn etí mo lọ́bẹ̀ ni pé Islam dá yunifásitì ilẹ̀, wọ́n wá kẹ́kọ̀ọ́ ń bẹ̀, kó hàn wọ́n lè mọ̀ o. Eléyìí ń túmọ̀ báwo ni Islam ti rí. Ẹ jẹ́ kí wọ́n sọ̀kalẹ̀ wá sílẹ̀ wáyà yìí, nílẹ̀ Yorùbá wáyé. A rí pé nínú ìtàn pé Islam wọlé Yorùbá, ogun kọ́ ló fi wọbẹ̀ o, ogun kọ́ o. Wọ́n kọjá wá, wọ́n ń tajà, wọ́n ń rajà, oníkàlùkù ń lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Níjọ́ tí Islam sì dé, ó bẹ́lẹ́bọ, Kìrìsìtẹ́nì ò tí ì dé. Àwọn gbogbo ìlú ẹbọ ló wà. Wọ́n wá ń ṣègbìyànjú láti kọ́ wọn lẹ́sìn Islam. Wọ́n bá wọn lò dáadáa tó fi di pé ẹ̀ẹ́rí ààfin ọba, ẹ bá kí ni o, mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́ kọ́dà bọ́bọ̀ ibá ṣe mùsùlùmí, ẹ bá kí ni o, mọ́ṣáláṣí ní kí ni o, ẹgbẹ́ bẹ̀. Iṣẹ́ kan náà ṣe débẹ̀, dáwà Islam náà gbọ́yè. A sì gbọ́ pé ní wọ́n pààyàn kan bẹ̀. Báwo ni wọ́n ti rìn? Eléyìí bẹ́lá kọ́lẹ̀ o. Bàbá wa Sheikhuna Adam Abdullahi Ìlórí, kọ́nà kó bá kẹwọn, inú tíra wọn Nasimu Saba fi Akhbar al-Islam wọ̀n láwọn ìkẹ́ ìbílẹ̀ Yorùbá, wọ́n kọ síbẹ̀ wípé ńgbàtí Islam délé yóò báyìí, àwọn tán bá jù àwọn oníṣẹ̀ṣe ní gbogbo ìlú. Àwọn àfáà wá dé, wọ́n kéde Islam fún wọn. Ẹ wá mọ̀ ní tí ó ṣẹlẹ̀ ní pé àwọn ọba yóò ní ká tó lè gbà yín láàyè nínú ìlú o, ìṣòro kan wà tí ń kojú wa táà tí ìríbi yanjú ẹ̀, àfi kẹ́ bá wa yanjú ẹ̀ o. Wọ́n ní ṣòro wo? Ó ní ọ̀dà àá ṣàdúà fún yín. Wọ́n wá ń ṣàdúà fún wọn, àdúà ń gbà, wọ́n gbà Islam. Ya àṣé nǹkan bẹ́nu kí ni Islam yìí, àdúà ń gbà, àdúà ń gbà, àdúà ń gbà, wọn ò jágún. Níjọ́ náà lọ́hùn, wọ́n sọ pé ní kèfèrí ni wọ́n o, wọ́n ní ẹ̀dá Ọlọ́run ni wọ́n. Ìṣòro tí wọ́n níyẹn, àfi kí ni, àfi káwọn bá wọn tán. Àyè wá gbà wọn, Islam wá débi tí kí ni tó dé lónìí. Gbogbo tí mo sọ kalẹ̀ yìí, mo sọ kalẹ̀ mọ́ kí ni ìpìlẹ̀ tí Islam ní. Islam bẹ́ nìkan jà o, kò sí ní ká hàn ẹnìkan lè mọ̀ o. Ẹ wá gbọ́ ayé al-Qur'ani tí Olúwa wá sọ. Olúwa ní yá ayyuhal ladhina amanu, Olúwa lẹ́yìn mùmìnì, ẹ gbọ́ o, la yanhakumullahu 'anil ladhina lam yuqatilukum fid-din. Ọlọ́run ní gbogbo àwọn tí wọn ò dà yín láàmú lórí ẹ̀sìn yín, tí wọ́n ní kẹ́ mọ́ sẹ́sìn yín, wa lam yukhrijukum min diyarikum, wọn ò lé yín kò lé wọn ní ẹ má gbélé. Olúwa wá lóhun ò kọ̀ fún yín o, an tabarruhum, òun ò ní kẹ́ ẹ má ṣe dáadáa sí wọn o, wa tuqsitu ilayhim, òun ò ní kẹ́ ẹ má ṣe déédé pẹ̀lú wọn o, inna Allaha yuhibbul muqsitin.
المقسطين.
Olúwa ní kíni? Olóhun fẹ́ràn òun dédé. Áyà yìí, ó fi yé wa pé Islam ní gbogbo àwọn tí wọ́n ti pé wọ́n dà yín láàmú, tí wọ́n fi sí wọn iṣẹ́ lẹ́sìn yín, òun ò ní kẹ́ ẹ má ṣe dáadáa sí wọn. Mo sọ wípé ìjẹ́ èèyàn àpọ́nlé tọ́lọ́run fún wa yẹn, ó fẹ́ ká lò sí gbogbo èèyàn pátápátá, má ṣẹ́ nìkan kù. Kìí ṣẹ̀sìn rẹ̀ fẹ̀sílẹ̀ bá lò ní kíni ìbálò ẹ̀dá. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tó wà ní Madina, ó fi ọ̀rọ̀ tó lágbára kalẹ̀ fún gbogbo mùsùlùmí wípé Yehudi tí ń gbé Madina yìí, ó ní man qatala mu'ahadan, ẹnikẹ́ni tó bá ilé gbé wàhálà kojú Yehudi tí ń gbé Madina yìí, Yehudi tí ó dálàmú, tí ò ní kó mọ́ṣẹ́sìn rẹ̀, ẹnikẹ́ni tó bá ilé bàjá, Ànábì ní kuntu hajijahu yawmal, tó bá dàlì kìyàmọ̀, èmi ní takò ní tó wà ní Jánnà. Ìyẹn ẹgbọ́n tí mo wí. Ó ní ìwọ mùsùlùmí, tó bá ilé tako Kìrìsìtẹ́nì, Jíù tí ń gbé Mádínà, tó tako, tó ń bàjá, tó yóò sí ní ayé rẹ̀, tí ó sì dá ọ láàmú, èmi Ànábì ní tako lálì kìyàmọ̀ tó fi ní kí àlùjánnà wọ̀. Ẹ wá mọ́ tó wá fọ́ ní jù nígbàtí ojú ogun le, ọjọ́ tí ẹ máa wo, Allahu Akbar, ọjọ́ Fatiu Maka, ọjọ́ tá Ànábì fẹ́ wọ Maka padà, ṣe mọ̀ pé wọ́n ti lé kó Maka, ó lọ odidi ọdún 9 lájò tí ò rí léwọ̀. Ọjọ́ tó wá fẹ́ padà wá sí Maka padà, bẹ̀bẹ̀ wá ṣẹlẹ̀ níjọ́ náà lọ́hùn. Ẹni kí bẹ̀bẹ̀ kí ló ṣẹlẹ̀? Bẹ̀bẹ̀ wọn ni pé Olúwa wá ní ẹ̀yin, Olúwa ní Muhammad sallallahu alaihi wasallam, wa in istajaraka ahadun minal mushrikin fa ajirhu. Àwọn tí wọ́n lè kó lé ní wọn, Olúwa wá ní sọ rí bọ́ tí wọ́n Mákà yìí, tẹ́nìkan nú àwọn ẹlẹ́bọ̀ yìí tó bá sáwádọ̀ rẹ̀ pé dákun gbà mí, dákun ọ̀tá ń lé mi, wọ́n fẹ́ pa mí, Ọlọ́run ní kíni? Fàájìrù, gbálẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ pé ṣé mùsùlùmí ni ó gbálẹ̀. Ìtọ́kùnṣe ní kíni? Kọ́kọ́ gbálẹ̀ náà, torí pé ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ni wọ́n lé bọ̀, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀, kí lọ́kọ́ ṣe náà? Kọ́kọ́ gbálẹ̀ náà. Tó bá ti wá gbálẹ̀ tó fún ní asylum, ẹ̀hẹ́, ọba fi kíni Islam lọ sọ ọgbà Islam. Ṣe ẹ̀dàkùn ẹni lágbà yẹn lẹ̀ nígbàṣọ lẹ́ẹ̀fì rí wípé ní 2018 ní Plateau, Malam Imam Abubakar Abdullah ó sèvù èèyàn 262 tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì nígbà táwọn bandits fẹ́ pa wọ́n, ó gbà wọ́n láàyè sínú mọ́ṣáláṣí. Bàbá yìí, bàbá 92 years old ní Plateau, gbogbo àná mọ̀ history Plateau náà. Ó wá gbà wọ́n láàyè kán sá sínú mọ́ṣáláṣí, èèyàn bí almost 262. Àwọn bandits wá ní pé ibi tán sáwọ́ rí, ọmọ ó ní pé olówó ní mú wọn jáde, wọ́n lápá ogun ní ẹ̀pà mi náà ni. Kí ló wòye? Ó wo ìjẹ́dá. Eléyìí ló pilẹ̀ Islam. Islam ò ní apẹ́ nìkan, kò ní adẹ́ nìkan láàmú torí ẹ̀sìn. Olúwa wá ti ní wà law sha'a rabbuka la amana. Olúwa ní tó bá wù ú ní gbogbo ara ayé ní ó di mùsùlùmí, àmọ́ kò wù ú bẹ́ẹ̀ ni. Eléyìí ni in tó jẹ́ nǹkan ìpìlẹ̀ tí Islam fún wa. Ẹ jẹ́ nǹkan àyà kan fún wa níbi wọ́n ti ń lo Madina. Àwọn torí àsìkò ni. Olúwa wá lẹ́yìn mùsùlùmí, àwọn Yahudi yẹn, ẹlẹ́ tó bá gbóúnjẹ wọn, ẹ jẹun wọn o. Ta'amukum hillun lahum, oúnjẹ yín wọ́n lè jẹ, oúnjẹ tí wọ́n náà kọ́ ẹ̀yin náà lè jẹ, kọ́dà àwọn obìnrin wọn ẹ lè fẹ́ wọn. Ẹ lè kíni, ẹ lè kíni, ẹ lè fẹ́ àwọn obìnrin wọn. Ẹ wò bá ṣe pọ̀ tí Islam create. Not until ìgbà tó dáyé Sayyidina Umar, torí pé àwọn èèyàn, àwọn mùsùlùmí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ táwọn mí ò fẹ́ fẹ́ mùsùlùmí ẹgbẹ́ra wọn mọ́ wá ní àkúdà ẹgbẹ́gilé ẹ̀yin mùsùlùmí, ẹ má fẹ́ kí ẹ má fẹ́ ara yín. Eléyìí nìkan ta ní inú ẹ̀sìn wa o. Ẹ̀sìn Islam, ẹ̀sìn kí ni? Ẹ̀sìn àlàáfíà. Ẹ̀sìn kí ni yìí? Ẹ̀sìn àlàáfíà. Mo rò pé gbogbo tí mo mú kalẹ̀ láyà Kùránì yìí, láwọn àdìsí mo kà yìí, yóò mọ júwe fún wa báwo ni kí ni Islam ti rí. Islam wá fẹ́ gbogbo ẹ̀dá tó bá ti rí inú ayé, ó fi nǹkan mẹ́ta ó gbọ́dọ̀ fi bá wọn lò.
Tó bá fi nǹkan mẹ́ta yẹn bá wọn lò, kó jẹ́ mùsùlùmí jù bẹ́ẹ̀ lọ, kó fi gbogbo ayé rẹ̀ gbàwẹ̀, wàláhì kò síbi tọ́nà ní àkíyàmà. Àkọ́kọ́ ń bẹ̀ ní kí ni? Al-adlu, dédé, dédé. Olúwa wa ó sọ fún wa nínú Al-Qur'an ọ̀rọ̀ dédé. Kí ló sọ? Ó ní wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ó ní ẹ má jẹ́ kó dà yín láàmú o. Shana'anu qawmin, in tó bá jẹ́ nǹkan kan áwọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àtàwọn kan síra yín, alla ta'dilu, kẹ́lẹ́ ní ṣe dédé o, ẹ má ṣàbòsí fẹ́nìkan o. Ó ní i'dilu, ẹ ṣe kí ni? Ẹ ṣe dédé. Huwa aqrabu littaqwa. Òun ní kí ni? Òun ní tó súnmọ́ pé bẹ̀rù Ọlọ́run bá wọn. In túnmọ̀ pé ní tí ò bá ṣe dédé kékeré kí ni? Kò bẹ̀rù Ọlọ́run. Dédé yẹn lọ́lọ́run fi ń kìlọ̀ fún wa. Ó ní wà Nábì sallam, sọ fáwọn àlúmọ̀ rẹ̀ pé ya ìbádì, ẹ̀yin ẹrú mi, inni haramtu dhulma ala nafsi. Mo jẹ́ kí ni? Mo ṣàbòsí léèwọ̀ fún ara mi. Wa ja'altuhu bainakum muharrama. Mo ṣe ní kí ni? Èèwọ̀ láàrin yín síra yín. Fala tadhalamu. Ẹ má ṣàbòsí fúnra yín o. Eléyìí kìí ṣe pé ẹ torí pé wá jẹ́ mùsùlùmí, ẹ mo wà níbi iṣẹ́, wọ́n wá ní ká ṣe interview. Èmi ni ọ̀gá ibi iṣẹ́ yẹn, mùsùlùmí rèé, Kìrìsìtẹ́nì rèé, Kìrìsìtẹ́nì wá pass on merit, mo wá ní jẹ́ ìgbé fún mùsùlùmí. Wàláhì àbòsí ló ṣe. Kí ló ṣe yìí? Àbòsí ni. Mùsùlùmí yẹn gbọ́, àbòsí ni. Kọ́dà kò sí bó ti lè wọ́n jẹ́ kí ni mùsùlùmí ẹgbẹ́ rẹ tó, àbòsí ni o, torí kó ti lófin tí wọ́n gbé kalẹ̀ síbẹ̀. Ọlọ́run ní kí ni? Fala tadhalamu, ẹ má ṣàbòsí. Ó jẹ́ nǹkan àkọ́kọ́. Kìrìsìtẹ́nì ń bẹ ládùúgbò rẹ, má ṣàbòsí fún, má dàlámù. Èmi a máa sọ pé ó fẹ́ rajà ń sìn, mùsùlùmí ẹ̀ Kìrìsìtẹ́nì ló wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, àyíbẹ̀kọ́ tí ń tajà tó ń lò. Mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ń ta, òun wà ní street kejì, Kìrìsìtẹ́nì ló bára o. Torí pé bí tó bá di wẹ́lo, ta lọ́kọ̀ rí? Ẹni tán kọ̀ rí rẹ̀ o. Níbi kátàkárà, ọ̀rọ̀ ẹ̀sìn òwọ́bẹ̀ o, tí è bá ti ṣe haram. Ń ta búrẹ́dì, mo fẹ́ jẹ búrẹ́dì. Ń ta rẹsì, mo fẹ́ jẹ rẹsì. Ń tẹran, mo fẹ́ sí bẹ̀ẹ̀ran. Òun ní bára. Tọ́rọ òun ní kíni? Ẹni táa jọ ń gbé, ó wà ní kíni? Òkúkù lè jáàrí. Ẹ̀tọ́ kíni? Ẹ̀tọ́ aládùúgbò tí mo gbọ́dọ̀ fún. Ọmọ ìyá mi tí ń bẹ́ sí kejì ń ní kan máa bára wọn ra tí wọn ní àdúgbò wọn lọ́hùn. Kìrìsìtẹ́nì ní kíni o? Mọ̀ bára. Ọ̀rọ̀ kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí arábìnrin kan tó súnmọ́ mi dáadáa, dáadáa, dáadáa. Níjọ́ tí arábìnrin yìí ó rẹ̀, níjọ́ tó wá kú, Kìrìsìtẹ́nì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ó sì dákú. Ó ní, "Ajá died." Yíbò wá ní, Kìrìsìtẹ́nì Yíbò ní. Ó ní, "She died." Tó padà kú. Kí ló dé? Ah, ó ní ẹni rẹ̀ sóhun ni, ẹni rẹ̀ gidi sóhun ni. In tí ń bá mú Yíbò tí è ṣe mùsùlùmí tí ń dákú torí pé ẹlẹ́hà kú, ẹ mọ̀ kí ni? In tí ń bẹ ní dáadáa tí kí ni ẹlẹ́hà ń ṣe sí. Ilé òun náà wá ní Togo gbé, Togo. Togo wá ní, àà, ó ní, "The day I wan start business, I no get money. She was the one that gave me money to start my business." Ẹ wo dáadáa. Ẹ wo kí ni? Dáadáa. Eléyìí náà fẹ́ ká fi bára wa lò tí Islam kọ́ wa. So, má ṣàbòsí, torí kò sí iye èrú tó lè wò kí, jẹ́ kí n sọ fún ọ. Inú Ọlọ́run ọba ò ní dùn kó ba ẹ̀dá rẹ̀ kánú jẹ́ o. Kódà kó jẹ́ kèfèrí, kódà kó máa bọgi, kó máa bọ̀pẹ̀, inú Olúwa wa ò ní dùn kó ba ẹ̀dá rẹ̀ nú jẹ́ o. Òun ló ní kíni? Ló ní ẹ̀dá rẹ̀. Níjọ́ tí ń dà pọ̀ síbẹ̀ o. Kò fi ìdájọ́ sí ọ lọ́wọ́ o. Má ṣàbòsí fẹ́nìkan ló fi já sí pé kò sírú ìrun tó lè wó kí, kò sírú àwẹ̀ tó lè wó gbà, tó bá ti ṣàbòsí fáwọn èèyàn láyé, àlìjánà ó lè má wọbẹ̀ o. Ó ń ṣe Ọlọ́run ń bi àwọn sàábé, ó ní, "Atadiruna manil muflis?" Ó ní, ǹjẹ́ mẹ́ta pè ní aláìní? Ó ní aláìní ẹni tí ò kọ́ rí. Ànábì ní òun kọ́ o.
Ó ní almuflis, aláìní ní alkiyama, yáàtì yawma alkiyama ti bí sọ alkiyama, ìrun rẹ̀ ó pè, àwẹ̀ ó pè, zaka ó pè, ó lọ hajji dáadáa, masha Allah, bàbá àdínì ní masha Allah, àmọ́ kó tó kù láyé, kọ́dís dọ̀lámà hádà, ó ti ṣàbòsí fẹ́ nìyí, kọ́dís sàfákàdámà hádà, ó ti gbẹ̀mí ẹlẹ́mìí, ó ti jẹ owó olówó, ó ti pààyàn lẹ́kún. Olúwa wa ò ní wòpọ̀ ọjẹ́ mùsùlùmí o. Àwọn tó ṣàbòsí fún yẹn kò ní òbí Kìrìsìtẹ́nì ni wọ́n yóò ní ẹwà kí lẹ fẹ́, wọ́n láwọn fẹ́ gbẹ̀san in tó ṣe fáwọn láyé. Wọ́n ní tó torí ẹ̀ ẹni tó yáwó lọ́wọ́ rẹ̀ dákun san fún o. Mọ́ sọ yí pé àgbọ́ Nàìjíríà kan jẹ gbèsè kíládé, mọ́ fi gbèsè sọ́rùn lálìkìyàmà o. Iṣẹ́ rí rẹ ni wọ́n èdí ń bẹ́ o, alìkìyàmà wọ́n ìnáwó ń bẹ́ o. Àwọn tó wá ṣàbòsí fún yìí, Olúwa ní ó dá ẹyọ déédé tó ṣe nínú iṣẹ́ rí rẹ̀, ẹyọ fún wọn kan máa gbé lọ. Wọ́n gbà á, ẹlẹ́ ó gbà tiẹ̀, ẹlẹ́ ó gbà tiẹ̀. Wọ́n wá ní táwọn tó ṣàbòsí fún bí wọ́n bá ṣìkù, wọ́n ti há ṣẹ́ rí rẹ̀ tán. Wọ́n ní kí lẹ fẹ́, wọ́n ní ẹgbàṣẹ́ tiwa, iṣẹ́ bí wa ẹ̀kọ́ fún kí ọ̀run ti wọ́n fúyẹ́. In tí gbẹ̀yìn alábòsí ni wọ́n wà ní tó wọ́yá ẹjúwe iná fún kó mọ́ lọ́bẹ̀. Ó sì kírun pé ó gbààwẹ̀ pé zaka ó gbà pé kí ní ò ní àbòsí fáwọn èèyàn. Ẹ̀kejì nínú tọ́ọ̀fù bá gbogbo ẹ̀dá lò, gbàgbé nípa ẹ̀sìn sẹ́gbẹ̀ kan, ẹ̀sìn fílẹ̀ sẹ́gbẹ̀ kan, òun ní kí ni? Arahma, ìkẹ́. Ìkẹ́, jẹ́ káwọn èèyàn ó rí ìkẹ́ Ọlọ́run tọ́lọ́run fi bù wọn, jẹ́ wọ́n rí lára wọn, kẹ́ àwọn èèyàn, ṣàánú wọn, dúó tì wọ́n. Olúwa wá ní ànábì tí mo rán sí yín, wa ma arsalnaka illa rahmatan lil alamin, mo rán ní kí ni kó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ìkẹ́hùn náà fẹ́ kó ní kálukú wa náà ní, torí wípé in tí máa dá wa gbogbo tí ń fa yìí, in tí ń dá wa lákalẹ̀ náà ni pé gbogbo wa a ti wà too desperate, a wà too desperate. A rò pé bóyá oore Ọlọ́run a lè lò tán ni, wàláì a lè lò tán. Ọba tó ní oore rẹ̀ ń pín oore rẹ̀ nínú ayé bó ti wù ní. Olúwa wa ò torí ẹ̀sìn kó fi pín àsìkí o. Kìrìsìtẹ́nì yóò lówó tí ẹ̀ bíbá, ẹlẹ́bọ yóò lówó tí ẹ̀, ọba tí ń pín ní pín, kò fẹ̀sìn ṣe à ń pín àsìkí, torí bí kí ìkẹ́ rẹ̀ ni. Ẹni tí ó fún yóò fún, ẹni tí ò ní fún kò ní fún. Kọ́ sí fò, kọ́ dẹ́yẹ, kọ́ gbàjẹ́, ìntọ́ ní ní ọ̀ ní ní o. In tó bá lọ́ọ̀ní lọ́ọ̀ní oníkíní ló ṣètò ẹ̀. Ó sọ Ànábì ní Ọlọ́run Ọba khalaqa mi'a rahma, ó dá ìkẹ́ 100. Ó ní ẹyọ kan bẹ̀ ní gbogbo ẹ̀dá ń lò ìjọ tọ́lọ̀ ti dáyé, àtèèyàn, àlùjànnú, ẹranko, màláíkà, ìntí mí, ìntí omi, ẹyọ kan là ń lò nínú kíni 100. Ẹyọ kan là ń lò táyé parẹ́, àtún nílò tán. Torí ẹ̀ Ọlọ́run Ọba ó kì wá bọnú ara wa ni o. Ó rí mùsùlùmí tí ń bá Kìrìsìtẹ́nì tajà, Ọlọ́run ní tó bẹ́ẹ̀ o. Ó rí mùsùlùmí tí ń bá ẹni tí ò tí ẹ̀ tí ń bá gbogbo tí ẹ̀ṣẹ̀ sí kankan ń bá sọ ọmọ ọ̀dọ́ ń bẹ̀, Ọlọ́run ní tó bẹ́ẹ̀ o. Ẹ̀sìn kọ́ o. Ẹgbọ́n tó lọ wá ní ó ní ahum yaksimuna rahmata rabbik, sẹ́yìn lẹ́ ń pín ìkẹ́ Ọlọ́run ni, ẹ̀yin kọ́ lẹ́ ń pín. Nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Olúwa wá ní òun lòun pín ìkẹ́. Wa rafa'na ba'dahum, èyí olóhun lòun ní káwọn kan ju àwọn kan lọ. Tọ́ ọ bá lówó jẹ nìkan lọ, tọ́ ọ nípò jù wọ́n lọ, tọ́ ọ ga jù wọ́n lọ, tọ́ ọ mọ̀yàn jù wọ́n lọ, ìkẹ́ Ọlọ́run Ọba lórí rẹ ni o. Gbà pé Ọlọ́run Ọba ó dá wọn kan dúró nítorí tiẹ̀ ni o. Ọlọ́wọ́ yẹn ní àpèjúwe sí ọkọ́lé, ọkọ́ mansion, ṣọmọ pé káníwọ̀ nìkan náà ló wa mọ́tò wọlé, lọ ṣí géètì fúnra rẹ̀, ló wa mọ́tò, ìwọ ni gardener, ìwọ ni gbogbo ẹ̀, ìwọ ni kúùkù, ayé ò ní dùn fún ọ. Sọ́rí gbogbo àwọn tọ́ ní tọ́jọ́ mọ́ ọ̀dọ́rọ̀ yẹn, ayé wọn ò bàjẹ́ o. Olúwa wọn dá wọn dúró nítorí tiẹ̀ ni o. Tẹ́ ẹ bá jọ ní bákan náà, kò sẹ́ni tí ó ràn lọ́wọ́ o, kò sí o. Àmọ́ kí ló ṣe? Ó dá wọn dúró nítorí tiẹ̀. Ṣọwárí tó ṣe fún wọn yẹn, àfikọ́ pín kárí wọn. Kò bá jẹ́ ẹ̀sìn kọ́ lọ́wọ́, kí ló ṣe? Ó pín ìkẹ́ Ọlọ́run yẹn, ó pín kárí wọn, ó jẹ́ kí wọ́n dúró ní kíni látara rẹ̀.
Torí pé iṣẹ́ tí wọ́n ṣe yẹn tó fi gòkè yẹn, ẹlòmíì inú wọn náà ṣe ó ṣọ́ọ̀tì bọ́m̀bẹ̀ ni. Gbogbo wọn náà kọ́ ni wọn, gbogbo wọn náà kọ́ ni wọn, gbogbo wọn náà kọ́ ni kádàrá wọn ò dáa. Ọba tó ní nǹkan ní pín nǹkan rẹ̀. Ibi tó pín wọn sí náà ni wọ́n jòkó sí. Ibi tó pín wọn sí lọ́wọ́ àwọn ni. Tèmi ni mo wà yìí, bó ti kó ní kálukú nù. Òun ní ṣètò. Ó sì ní òun ò ní fún wa bákan náà, wàláhì kò fi ṣe ká bó ti wù ní. Ó fi ṣètò ayé ni. Táwọn kan bá níjà wọn kan rọ ní kò sẹ́ni tí ò bára wọn ṣe o. Ẹnì kò ní bẹ́nìkan tajà o. Ẹnì kò ní bẹ́nìkan rìn o. Ṣọwárí gbogbo bí tó bá wà, tó bá ti láwọn èèyàn lọ́dọ̀ rẹ, lábẹ́ rẹ, ṣe dáadáa pẹ̀lú wọn, ìkẹ́ Ọlọ́run pín kí wọn, tó bá pín ìkẹ́hùn fún wọn, wàláhì àdìm, alkiyama yóò di wàhálà fún ọ ní alkiyama. Mọ́ ní ká ṣe bówó mi ni, ṣe bíṣẹ́ mi, iṣẹ́ rẹ ni ìbọ̀ ìwọ́kọ́, azìkí yẹn ìwọ́kọ́ ló mọ̀ náà bẹ, ọba tó ní ọlọ́ fún ọ. Ó ń ṣe Ọlọ́run ọba, ọgbọ́n tó wí ni, ó ní inna ikhwanakum khawalukum, ó láwọn ọmọ ọ̀dọ́ yín tán bẹ lábẹ́ yín, ọmọ ìyá yín ni wọ́n o. Kò sọ̀rọ̀ ẹ̀sìn, kò bá jẹ́ Kìrìsìtẹ́nì, kò bá jẹ́ Yẹ̀wúdí, kò bá jẹ́ lẹ́bọ, kọ́dà kó bá ṣẹ̀sìn. Ó ní kí ni ọmọ ìyá yín ni wọ́n o. Ja'alahumullahu tahta aydikum. Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé wọn sábẹ́ yín ni o. Ọlọ́run ó wá ní ẹni tó bá níyàn lábẹ́ rẹ̀, tí ń jẹ tí ń mu lábẹ́ rẹ̀, kó máa fún wọn jẹ nínú tóun náà ń jẹ ni o. Ìntọ́ bá sì wọ̀ ní kí ni o, ní kó fún wọn wọ̀. Ẹ̀dá Ọlọ́run ni wọ́n o. Má gbomi jẹ ojú lójú ẹnìkan o. Má sọ wípé bí tẹnìkan bàjẹ́ tẹnìkan ní dá ọ̀rọ̀ tọ́lọ́run ọba kọ́ o. So eléyìí, ìkejì rahma, gbogbo ẹ̀dá Ọlọ́run ní kó ṣe fún. Tó bá rí Kìrìsìtẹ́nì, ẹni tí ó ṣẹ̀sìn tó ní dákun bòmí tí ń jẹ, kọ́dà bó jẹ́nu Ramadan, kọ́dà kó mọ́ gbáwẹ̀, kí ló ṣe? Bìrìbìrì lọ́wọ́ ni wọ́n. Torí pé kí ni ebi là ń sọ yìí, ọba tó ń lè mi àti ẹni òpin dédé. Ah, Allahu Akbar. Oúnjẹ tí wọ́n jẹ tọ́ ní à, oúnjẹ yìí ó ti pọ̀ jù, ẹbá ń dà yókù nù, yókù ní ẹlòmíì wá tí ò rí o. Ibi tí wọ́n wà pé à, ṣé ibi tí mo wá wà rí láti ọdún yìí, à, in tí kọ́lé, in tí ra mọ́tò, ṣọ́ rí ibi tó wà ẹlòmíì wá kóhun ṣá wà níbẹ̀, in tí ń wá nú ayé nù. Ẹ̀kẹta ń bẹ̀, òun wà ní al-ihsan. Ṣàkó mo sọ dédé, mo sọ kí mo sọ ìkẹ́, ó kù ihsan, fi dáadáa, ìwà dáadáa fi báwọn èèyàn lò, ìwà rí fi bá wọn lò, ṣe dáadáa pẹ̀lú wọn, náwó fún wọn, dùn wọ́n nú, má bà wọ́n nú jẹ́. Eléyìí ní nǹkan tí Islam fi pilẹ̀ fún wa o. Tó sì jẹ́ sí pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, bí mùsùlùmí bá yan kèfèrí jẹ ń bẹ̀, wàláhì yóò jìyà wájú Ọlọ́run. Ẹ̀sìn ò débẹ̀ o. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní àpèjúwe tó pọ̀, tápèjúwe yẹn ò ṣe, tí kò ṣe kà. Ìjọ kan, Sayyidina Umar jalla ta'ala anhu in lọ ní Madina. Umaru ni olórí ìlú o, òun ni president ìlú. In wá lọ Madina jọ kan, ó wá rí bàbá àgbàlagbà, bàbá yẹn ti dàgbà, in wá ń tọrọ owó nínú ọ̀run. Bàbá yẹn ó ti dàgbà, ó wá wà nínú ọ̀run, ń tọrọ owó. Umaru wá ní kí ló ṣẹlẹ̀? Bàbá yìí kí ló dé? Bàbá yìí Yẹhudi ni, Mùsùlùmí kọ́ o. Ah, ó ní òun ò rówó gbélu san ni. Torí pé nínú ìjọba Islam ní pé tẹ́ni tí è ṣe Mùsùlùmí tí bá ń gbénú ìlú Islam yóò máa san jizya, ó dàbí táksì. Táksì yẹn tó bá ti lè san, gbogbo nǹkan tí Mùsùlùmí ó lò ní kíni lòun náà lò. Ẹ̀gbọ́n mi, ìlú yìí o, ìlú Islam ni, àwa rí Kìrìsìtẹ́nì àbáláwo tí ń gbé bẹ̀. Bí ṣe ń gbé bẹ̀ ń, yóò máa san kíni, yóò máa sanwó gbélu bí táksì. Gbogbo tí Mùsùlùmí bá lẹ́tọ̀ọ́ sí ní kíni ó lẹ́tọ̀ọ́ sí. Kọ́dà wọ́n dáàbò bò ó. Wá lóhun ò rówó san ni. Ah, Umaru wa mọ̀ ká lọ. Wọ́n ní ká lọ. Ó wá lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń gba ẹ̀yìn dọ̀ríbà, owó ìlú. Ó wá ní arákùnrin yìí, ó ní qad akalna ṣẹ̀bí ìbátàwò. Nígbà tó wà lọ́dọ̀ agbowó ògbélu lọ́wọ́ rẹ̀ títí títí tẹ́ dàgbà. Ó wá dàgbà tó báyìí, à tún wá lè mójútó. Àwọn onírọ̀. Ó ní ẹ yọ̀ǹda owó fún nínú Baitul Muslimin. Ó ní ẹ má gbowó kí ni ìlú lọ́wọ́ rẹ̀. Inú àpò Mùsùlùmí ẹ má fún lówó oṣù. Kìí ṣe Mùsùlùmí o. Kẹ́ lè mọ̀ dáadáa tí Ìsìlámù ní.
Gbogbo ẹ̀ àlèkàtán ká wá sọ̀kalẹ̀ wálé pé kí ló fà á tó fi di pé àwọn ríra wa sá? Kí ló fà á tó fi di pé kí ni o, a fẹ́ ríra wa? Kìrìsìtẹ́nì kò fẹ́ rí mùsùlùmí, mùsùlùmí kọ́ kò fẹ́ rí Kìrìsìtẹ́nì. Àkọ́kọ́ ń bẹ̀ bọ́ kí n tó lọ bẹ̀yẹn, ṣe rí gbogbo tí mo kà ní dáadáa yìí kò débi ẹ̀sìn o. Má torí pé o fẹ́ ṣàánú ẹni tí è ṣe mùsùlùmí kó wá gba ẹ̀sìn rẹ̀ o. Ìsìlámù rán ọ ní ìhun, kò rán ọ ní ìhun. Ìsìlámù rẹ̀ ní kí ni o, òun ní kó dúó tì o. A máa ń là o, máa ń láàánú débi kí ni o, débi ẹ̀sìn o. Pé à nígbà tó jẹ́ sí pé ọkùnrin ká ṣàánú, jẹ́mi náà bá lọ bí ẹ̀sìn rẹ̀, wọ́n lọ bẹ̀ o. Sọ mọ̀ yí pé kúlíyà yóò alkafirun ní tó pilẹ̀ ní kí ni o, wọ́n ní wà nábì máa bọ̀ wá bá wa ṣẹ̀sìn àwa náà tẹ̀lé ọ, ọ̀nà wa náà hàn, lakum dinukum waliya din. Kò jù bá ń lọ. Tó bá ti débi ẹ̀sìn, ẹ fàlà sí. Mọ́ṣọ̀ rẹ débi pé ẹ̀ ń bá wọn lọ ṣòro o, ẹ̀ ń bá wọn lọ ìkórè, mọ́ṣọ̀ rẹ débẹ̀ o. Ìsìláàmù ò yọ̀ǹda yìí fún ọ, kò jù bá náà lọ. Kí wọ́n ló miss láàrin wa? Ṣe rí nǹkan tó miss yẹn láàrin manage? Àkọ́kọ́ ní kí ni ìwà ìtì lọlẹ̀. Ìtọ́gbè níwà ìtì lọlẹ̀, kò síwà mọ́. Ìwà tí ò sí mọ́ yẹn ni mùsùlùmí fi ń ṣíwáwù láàrùn bóyá Ìsìláàmù ló rán wọn. Ìsìláàmù kọ́ ò. Ṣẹ́ẹ̀dẹ̀ rí ẹjẹ́ ìjó yé yín, Ànábì Muhammad ó sọ̀rọ̀ kan, ó ní ma min yawmin, kò síjọ́ kan tẹ́ lò nínú ayé báyìí tí ilẹ̀ oṣù pé alójọ́ yìí ilẹ̀ ṣú o, illa walladhi ba'dahu asharru minhu. Ọjọ́ mi tẹ́ẹ̀bá tún lò yóò burú jù lọ, hatta talqaw rabbakum, tẹ́fì ní bọ́nà ọba yìí ni o. Ayé ò lè dàbí tàná mọ́ o. Kí la máa ṣe? A máa manage ni o. Ìwà ó ti lọlẹ̀, kò síwà mọ́. Ìjáàbù lẹ́rí àti fìlà, ẹ̀rí tẹ̀sùbá, ẹ̀rà lìkímbà, ẹ̀rí láwà ní ìwà tí ń bẹ lábẹ́ láwà ní yẹn burú jáì. Ìjáàbù rẹ̀ rí ẹnu lèmi mú kí ni ó mú kí ni ó razor blade lọ. Ẹwà ní alájà bó láwá jẹ́ bó lórí ìwà yẹn láà mójútó. Tá a bá mójútó wà ní wọ́n ò rí Islam rárá wa. Ìwà ni wọ́n fi mọ̀ Islam. Olúwa wá ní ìwò ń ṣe Ọlọ́run ọba, innaka la'ala khuluqin adhim, ìwọ ni wà rí dájú. Ẹ wo tí wọ́n kà kọjá láwọn sàábà, kí náà fi ṣe ìwà ní ìwà yẹn ní ò sí lára wa. Bí wà yẹn bá ti wà lára wa, kò ní sí problem. Ṣebí oní Kìrìsìtẹ́nì nínú ilé mo ní nínú ẹbí, ẹ ṣé, masha Allah, ìbínà sí ti pé mo rí nínú ẹbí, ìwà yẹn lágbọ́dọ̀ ṣe. Ìwà yẹn ní kíni lágbọ́dọ̀ mójútó. Tí wà ò bá di sí problem ní o. Òun jẹ́ sí gbogbo mọ́ṣáláṣí, gbogbo ilé ìjọsìn, gbogbo dáwà, a ní láti sọ̀rọ̀ ìwà dáadáa, ká mọ̀ kí ni pàtàkì ìwà. Tí ìwà bá ti wà, gbogbo ẹni tí ó jẹ́ ẹlẹ́sìn míì wọ́n sinmi látọwọ́ tiwa. In tí ìsọtọ̀dọ̀ tí wọ́n o, àtọwọ́ tiwa wọ́n sinmi. Àmọ́ tí mùsùlùmí bá ṣíwà wù, wọ́n wá kọ́ mọ́ Islam, Islam kọ́ o. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́, nǹkan àkọ́kọ́ tí kí ni tá a mísì ní ẹ o, a mísì ẹ̀ rẹpẹtẹ. Nǹkan kejì ń bẹ ni pé politics ti wà. Politics ó ti wà, ó ti wọnú ẹ̀sìn. Politics yìí wá rèé, ń jẹ́ káwọn ẹlòmíì máa ṣe nǹkan míì lókọ ẹ̀sìn. Ṣe rí jihad, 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 àwọn èèyàn ṣe jihad gbọ́yé o. Wàláhì wọ́n sì gbọ́yé, wọ́n sì gbọ́yé. Àdísì yìí, Ọlọ́run bó jẹ́ kí n rí kí n ká fún wa, ẹ̀hẹ́n, òun náà rí jihad. Gbogbo ogun tí ó ń ṣe Ọlọ́run bá jà, defensive ni o, offensive kọ́ o. Ànábì ò kógun jàyàn tó dí kí wọ́n gba Islam o. Àwọn tí wọ́n fẹ́ kí ni tán fẹ́ kí Islam ó sinmi lànàbì gbógun jà o. Wọ́n kógun jà Yẹ̀húdí tí ń bẹ ní Madina. Ìgbà tá Ànábì dé Madina, ó bá Yẹ̀húdí, Bani Qaynuqa, Bani Nadir, ó bá wọn. Ó wá ní ẹ máa gbénú ìlú yín o, kò sí wàhálà o, àmọ́ ẹ má ran ará Mákà lọ́wọ́ láti bá mi jà o. Wọ́n dẹ̀ ní kíni, wọ́n sign kíni, treaty, pé kò sí wàhálà. Àwọn Yẹ̀húdí ni wọ́n dalẹ̀. Tí wọ́n wá ń lójú ogun, táwọn kan fi jihad tán fi ń dààmú, tí wọ́n fi ń dára sí Islam lọ́rùn. Ẹ máa gbọ́ o.
Ó ń ṣe ọlọ́run bá tẹ́ bá ń lójú ogun yóò lẹ́yìn sàábé, ta'allafu nasa, ibi tẹ́ lọ yìí, àwọn tẹ́ bá ti bá ń bẹ̀, ẹ̀sùn wọn, ẹ bá wọn lò pẹ̀lú kíni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wala tagiru alayhim, ẹ má jálù wọn jákújá o. Hatta tad'uhum, ẹ pè wọ́n síbi Islam. Yóò ní fama alal ardi min ali bayti min madarin wala wabarin, kò sílé kan tẹ́ ẹ bá bá ń bẹ̀, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pè wọ́n ni o. Ànábì wá ní anta tuni bí muslimin, kí wọ́n gbà Islam, ahabbu ilayya, ó tẹ́mi lọ́rùn ju kí ni o, pé kí ni kẹ́ wá kó wọn lẹ́rú lọ o. Ẹ bá wọn lò pẹ̀lú. Yóò wá ní, Ànábì wá ní idha nazalta, bí tẹ́ bá ti dénú ìlú wọn, fala tuqatiluhum, ẹ má pa wọn o, ẹ má bá wọn jà o, hatta yuqatiluka, àfi tán bá tó kọjú ìjà sí yín. Yóò wá ní wa in qataluka, tán bá kọjú ìjà sí yín, fala tuqatiluhum, ẹ má bá wọn jà, hatta taqtulu minkum, àfi tán bá tó pa èèyàn kan láàrin yín. Ó wá ní wà ní tán bá wá pààyàn láàrin yín, fala tuqati, ẹ má ti pa wọn o, ẹ fi hàn pé ṣẹ́ rẹ́ ni tẹ́ ẹ pa láàrin wa o. Àdìsí ní kàyí o, ọ̀rọ̀ mi kọ́ o. Kí ní kàyí? Àdìsí ní kà o. Yóò ní wà ń kọ́ tàlúkùn, tán bá wá pa yín, ẹni ṣẹ́ rẹ́ ni tẹ́ ẹ pa láàrin wa o, àbájá wa o. Sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tí bá ń sọ pé jihad, jihad, ẹlọ́pàá ẹlọ́pàá wọn, ó ní nǹkan míì lọ́kàn fúnra ẹni o, Islam kọ́ nìyẹn o. Àti wá ó ti dọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ òṣèlú yẹn nìkan wá mú kú. Islam wọ̀n wá ní kí ni olóṣèlú o. Ṣe wá rí bí àwa bá wá jẹ́ alálàáfíà, ṣáwọn tí a fẹ́ bá lò yìí, ṣé wọ́n jẹ́ alálàáfíà sí wa? Yìí ò tún jẹ́ issue kan lọ́tọ̀. A rí pé àwọn ọmọ mùsùlùmí wọ́n ti ń face kí ni? Persecution a lot in terms of hijab. Ó ṣojú wa tó já sí pé nílé ẹ̀kọ́ wọn fẹ́ kọ́mọ mùsùlùmí ó lọ hijab. Ọ̀rọ̀ yẹn sì rí pẹ̀lẹ́pẹ̀lẹ́ láfi yanjú ẹ̀, torí pé àwọn ilé ẹ̀kọ́ yìí, kíjọba tó gbà, àwọn yìí ni wọ́n ní kí ni, àwọn ni wọ́n ní ilé ẹ̀kọ́ wọn. Ìjọ tí Kìrìsìtẹ́nì dé, àwọn náà gbéwèé dé. Kí Kìrìsìtẹ́nì tó dé ní Ìsìlámù ti wà, kéwú làwa ń ké, ẹ̀kọ́ sì ni ẹ̀kọ́ tó yanjú. Àwa aláàjẹ́ kárí kéwú pẹ̀kọ́ tó yanjú mọ́, ẹ̀kọ́ tó yanjú ni o. Kò sí tí wọ́n ń kọ́ nùwé tí ò sínú kíní o, tí ò sínú kéwú. Èmi tí mo jòkó yìí, tí ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá mi yọ̀rọ̀ pé tó ilé kéwú lọ lọ, mo yarí títí ìfẹ́ kéwú. Bá mi ní àà, tọ́ bá kí àlùbáríkà ò sí o, tọ́ bá kí àlùbáríkà ò sí. Mo wá lọ lé kéwú, mo parí ilé kéwú ni. Ìjọ tí mo wá parí secondary school, mo wá fẹ́ university, mo ṣe JAMB, mo pass. Mo wá wá owó, bá mi ní ìní fún ọkọ́ bọ̀. Mo wá lọ lé kéwú. Àwọn ọ̀rẹ́ mi wá ní kí ló ṣe fún láàdì rẹ̀, já wá bẹ̀bẹ̀ wọ́n. Ẹ̀wà wọn tọ́lọ́run bá ṣe, mo wá lọ sí university. Nígbà tí mo parí first degree, àwọn ọ̀rẹ́ mi tán sí lọ́hùn, àwọn náà fẹ́ kéwú, èmi ni mo padà kọ́ wọn kéwú. After first degree ni mo ní masters méjì, mo tún wá ní PhD lórí kéwú yìí náà sí. Èyí sì kábàámọ̀ ọjọ́ kan rí pé ní mo ṣe kéwú, aqsamtu billah. Etí níbi tí mo ti lọ́bẹ̀ ní pé kéwú ẹ̀kọ́ tá ń kọ́ kíwé tó dé ní ibi tí mo ti lọ. Àwa dé, wọ́n kówé dé, wọ́n wá ní àríkọ́ mọ́ wá máa yọ ìjáàbù, àwọn náà ń persecute wa lórí yìí o. Ẹ sì mọ̀ pé Islam, kí Islam tó dé, ẹ wo náírà kí ni o no tiwa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí orúkọ lárúbá kéwú láàfin kọ ọ̀rọ̀. Mo lè fẹ́ sọ Yorùbá kí n kọ́ ní kéwú, níbo ló wà, kí n kọ́ ní kí ni o, kéwú. Ó ti yẹ bàbá wa. Haúsá jọ́nà lọ́hùn, wọn a máa fi àràfi kéwú kọ́ kí ni o, kọ Haúsá. Kọ́dà Fúlàní, ẹ́ rí pé owó tá a ní náírà dèrí dúbú dáyà, èdè Haúsá ni bọ̀ kí ló fi kọ́? Wọ́n fi àràfi kéwú kọ́. Àwọn Kìrìsìtẹ́nì rò bóyá, wọ́n rò bóyá kéwú ni. Ẹ̀yẹ́ rí kí wọ́n ní kan yọ ń jọ́nà, wọ́n ní kan yọ tí wọ́n yọ 5 naira, wọ́n yọ kíni, wọ́n yọ 10 naira. Ara bí tó ti ń persecute wa rí, ó ti di culture wa. Tẹ́ bá sì wo logo army lónìí, kí lẹ́ bá mẹ́? Nasrun minallah. So tọ́bọ́ wá ń bá wájà lórí àwọn kíní ibi kí wọ́n yọ, wọ́n persecute wa nìyẹn. Tó bá ti wá dójú ẹ̀, àwa á gbé òfin kalẹ̀, a ò ní persecute wọn. Àbọ̀ àkílàṣe àárín ní kíni ọ̀nà òfin. Wọ́n lọ court, wọ́n di pé ọ̀rọ̀ hijab, ọ̀rọ̀ tó clear ni, ẹ fi mùsùlùmí ẹ̀ lórí ẹ̀. Kò tẹ́ wọn lọ́rùn o, àmọ́ kíláṣe àmọ́rọ̀ hijab wa náà. Gbogbo tó bá jẹ́ tọ́ wa, tọ́bá láwọn fẹ́ fi dùn wá, a ò ní sọ̀kọ́mù fún wọn lórí yìí.
Torí àmọ́ tí wà ní pé kí ni a ò ní kógun jà wọ́n. Àkọlé ọ̀rọ̀ mi pẹ̀lú gbogbo tí mo wí, àsìkò tí tó náà ní pé kí ni ó àjọ mọ́ gbégbé ayé rọrùn ní o. Kìrìsìtẹ́nì tí ń bẹnu nínú ilé rẹ, good morning, kí ni good morning? Ẹ káàárọ̀ o, kí ni o? Ẹ káàárọ̀. Kọ́ kí ẹ̀sìn òdébì yìí kí ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Good morning, good morning. Good afternoon, good afternoon. Yìí ń jẹ́ báwọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ ẹjọ́ ń bára yín tajà, tẹ́ ẹjọ́ ń bára yín rà lórí déédé, lórí dáadáa, kó má jẹ́ mùsùlùmí bá ṣe dáadáa rẹ̀. Ìsìláàmù ní ọmọ bá wọn rajà o. Ànábì ń bá Yẹ̀húdí rajà, ń bá Yẹ̀húdí rajà o. Mo lè sọ, mo ní ẹni tí ń ta tọ́ fẹ́lò ládùúgbò rẹ, lẹ́gbẹ̀ẹ́ ilé, nínú ilé rẹ, bá ara o. Mọ́nà lè pé ìyá Zainabu tí ń ta nǹkan ní sí kejì mùsùlùmí hùn, kèfèrí ẹgbẹ́ rẹ̀ hùn, kèfèrí rẹ̀ bí kí ni kò débi ọjà o, tí o bá ti ọjà haramu o. Tí wàhálà bá sì kàn án, ọ gbọ́dọ̀ kí pé à ẹ má bí, ọ gbọ́dọ̀ gbálẹ̀, ọ̀ranyàn ní, ọ̀ranyàn ní. Sọ́rí wàhálà kan inú rẹ̀ bàjẹ́, bí inú kèfèrí bá bàjẹ́ pé wàhálà kan jẹ́ kí inú rẹ̀ ó máa bàjẹ́ mọ́ ni Ọlọ́run mú à ṣe bá ní kúrò Islam olóhun ṣe ni Ọlọ́run mú à Ọlọ́run mú òdíbi àdánwò. Ìwọ tó jẹ́ mùsùlùmí náà tọ́ àdánwò kan ó. So bá àdéhùn tí máa ń ṣe nǹkan dáadáa lọ́bẹ̀, tí bá ń ṣílé bá dunnú, tó bá bímọ bá dunnú, tó bá yẹ pé ọmọ rẹ̀ lọ́lú èbó, gbogbo tí bá jẹ́ nǹkan rẹ̀ bá dunnú lóǹdí wọn tí Islam gbọ́ láyè. Islam ò gbọ́ láyè kọ́ lọ kórè wọn chọ́ọ̀chì wọn o, nínú ilé wọn bá wọn dunnú. Tó bá fún ọ lóúnjẹ jẹun wọn. Nílé tí ń gbé nìsín, ìyá òun ti kú nìsín, Christian ìyá òun, ìyá òun ní dágbélé flat ẹwájú tó tí èmi wà lẹ́yìn. Ìyá òun táwọn ọmọ rẹ̀ bá wá yóò ní imam tẹ́ rí yẹn, òun ní aládùúgbò mi tó dájú, tó dájú, tó dá pọ̀ jù. Tó wá dìjọ Christmas, ìyá ìyá wa gbé, yóò rí ìpìpìà oúnjẹ mi lọ́tọ̀ ni. Èmi sì láwọn ọmọ tó pọ̀ nílé tí mo bí, yóò prepare rẹ̀, yóò wá kó mọ́tì, yóò kó dínkì sí, yóò wá kó fún mi. Wọ́n wọ́n pé tí ń bá ní ìyá ẹ má bínú, èmi ò kí ń jẹun Christmas, mo ti bánú jẹ́. Tó sọ fáwọn ọmọ rẹ̀ pé mi ni mo dáa jù aládùúgbò mi. Christian nínú flat wa mẹ́rin lọ́wọ́, èmi nìkan ni mùsùlùmí. Yíò wá gbà inú mọ̀mọ́, ẹ ṣeun gan, Ọlọ́run bàbí dúró tì yín. Yìí sì wá wọn tí wọ́n tẹ́bí ń pa ń fún wọn. Mo ti dùnnú, mo ti gbà lọ́wọ́ rẹ̀, mo ti dùnnú. Tí ò bá wù mí kí n jẹ́, mo ti gbà lọ́wọ́ rẹ̀. In tí Islam fẹ́ ká bára wa ṣe nù. Tí wọ́n náà bá sì tó ẹ́ pé wọ́n jẹ́ ẹni tí ò ní tọ́ dáná ńlè rẹ̀, dákùn bò wọn. Ànábì sọ tó lágbára jù níbi ìbáyàngbé, àwọn tẹ́ẹ̀jọ ń gbélé, tó bá ṣe bẹ̀ nínú ilé rẹ̀, in tó bá ti mú wọn gbóòórùn rẹ̀, ó fún wọn jẹ ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, in tí bá ti máa wọn ọmọ wọn tí wọ́n rán kìtíká ẹnu ọ̀nà rẹ̀, tí chicken rẹ̀ ń ta sánsán, kí ló ṣe? Ó fún wọn gbà. Ìsìláàmù ò débi yìí wọn o. Eléyìí ni dáadáa tí Ìsìláàmù kọ́ wa. Bí kìrìsìtẹ́nì bá wa mọ́sálásí, ẹ dákun, ìrìn lé gbé ni, ẹ ṣàánú mi, ẹ gbálé fún tẹ́ bá ní ẹ ṣe fún ọ̀rọ̀ pọ̀, àsìkò ní òsì ibi tí a fi tìsírì àti mí àtẹ̀yìn, Ọlọ́run kó yọ́nú sí wa, kó sì gbárẹ́ sí fún wa. Àwọn bàbá wa, Ọlọ́run bá wa dúró tì yín o, Ọlọ́run bá wà pẹ̀lú yín, Ọlọ́run jẹ́ mi yín ó gùn, àpadà sí ibú Ọlọ́run kó má jẹ́ ó kàn yín o. Iṣẹ́ Ọlọ́run tẹ́ ṣe dàsìkò yìí tọ́lọ́run fi ilẹ̀ dàgbà báyìí, Ọlọ́run pa lẹ́yìn yín o. Àlùbáríkà Nábì níwájú Ọlọ́run, ẹ̀san táyé tọ́lọ́run ti ṣe, Ọlọ́run kó má jẹ́ ó bàjẹ́, kó mọ̀ adé títà kìámọ̀ lọ́wọ́. Àlùbáríkà Nábì níwájú Ọlọ́run, kó jẹ́ máa wà lórí dáadáa, lórí àlàáfíà ara, lórí ìdùnnú, lórí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àlùbáríkà Nábì níwájú Ọlọ́run, gbogbo wa náà Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun. Alhamdulillah. Sallu ala nabiyil karim.
Ẹgbórúkọ Ọlọ́run bá tóbi.
Allahu Akbar.
Ẹjá tó dárúkọ Ọlọ́run bá lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar.
Ẹjẹ́ orúkọ Ọlọ́run bó lọ sókè.
A sì pé ẹ̀ wọ́n sì béèrè béèrè. Ok, o ti pa, o ti pa, o ti pa.
Ọba tó ní kí àwọn dòkítọ́rù wa kí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú Bismillah, kí wọ́n sì sọ̀kalẹ̀ pẹ̀lú Alhamdulillah.
So tó wọ́n ẹ̀ béèrè béèrè kó tó tẹ́ padà.
Masha Allah.
Ọlọ́run, a dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
Ọlọ́run má ṣe léyìí láṣemọ̀ fún yín.
Àmín.
Ọlọ́run kó gbà fún wa lẹ́sìn.
Àmín.
Ọlọ́run kó gbà fún wa lẹ́sìn.
Àmín ya Allah.
Jẹ́ ká bá níbi tó lérè.
Àmín.
La haula wala quwwata
illa billahi al-aliyyil azim.
Gbogbo ẹni tó bá ní béèrè, ẹ tètè kọ ránṣẹ́, pàápàá jùlọ lórí lecture tá a gbọ́ yìí. Ẹni tó bá fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa, ẹ tètè kọ wá. A kí gbogbo wa kú kalẹ̀. Àwọn bàbá wa ń gbà tí à ń fi ń sọ̀rọ̀, wọn ò tí ì jáde. Ẹ dákun, gbogbo wa tá wà ń bí, ẹ já dìde lórí ìnàró wa lẹ́ẹ̀kan náà. Ẹ dìde.
Masha Allah.
Bàbá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. A fẹ́ kí àwọn bàbá ni.
Allah.
Gbogbo ẹ já tẹ́wọ́. A mọ̀ wọ́n, wọ́n mọ̀ wá. Ṣùgbọ́n léyìí tá a bẹ̀rẹ̀ ọdún ní, ìjáde àkọ́kọ́ tí bàbá ó jáde ní, a sì sọ fọ́lọ́hun ńgbà tá a fi bẹ̀rẹ̀, wọn ò tí ì wọlé ńgbà náà, wípé Ọlọ́run dákun, má mú bàbá kúrò láàrin wa báyìí.
Àmín ya Allah.
Àwa wọn la ṣe tọdún tó lọ, àwọn náà tún ní. Ọlọ́run a dúpẹ́.
Alhamdulillah.
Ní tí ń jẹ́ àpadà sí ibú, àpadà sígbà láìda, ọlọ́mọ fi kan bàbá.
Àmín ya Allah.
To delay is better than to deny.
Allah.
Ẹ worú ẹ̀kọ́ tí bàbá gbé wọlé fún wa. Wọn ò fẹ́ kí ètò Ọlọ́run kó dàrú.
Allahu Akbar.
Wọ́n sì wọlé jẹ́ iná ní.
Allah.
Ẹ̀ kìyàmí lílẹ̀ azizi alayya farudun. Ànábì fẹ́ káwọn èèyàn ó dìde
Sallallahu alayhi wa sallam.
tó ń bá ti ń bọ̀, àmọ́ lójú rẹ̀ náà ti fi hàn pé a kìyàmí lílẹ̀ azizi alayya farudun. Kárí ọ ká mọ́ wà á dìde. Àjíbùtù liman lahu akilun wà fahamun.
لمن له عقل وفهم.
Yàrá adal jamala.
الجمال ولا أقوم.
Ẹ̀wí ni yàrá adal jamala wala.
يقوم.
Ọlọ́run ló ṣe báyìí fún yín.
Alhamdulillah.
Tọ́lọ́run bá wá ṣe báyìí fún á dìde fún tọ́lọ́run ṣe lára yín ni Ọlọ́run ní jó bàjẹ́.
Àmín ya Allah.
Dákun, ìwọ tó lẹ́nu tó lè kéyìn náà tènà nínú tí bàbá wa ń ṣe fún àwa náà ṣe fún wọn nu, á kéyìn náà tènà fún Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
A tẹ́ bá di mọ́sálásí wa níjì o, mọ́sálásí ọkọ̀ ojú omi ni.
Allah.
Dákun, gbórúkọ Ọlọ́run bá tóbi.
Allahu Akbar.
Bàbá ṣe bẹ̀rẹ̀ gba ayé ni, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn jù báyìí lọ.
Àmín ya
Kán fàlàáfíà lò ó.
Àmín.
Kán fi àrísìkí lò ó.
Àmín.
Èyí tó wá jẹ́ ọ̀gá nǹkan tọ́lọ́run ṣe fún ọ náà ní wìláyà, kọ́lọ́n má jẹ́ ó bàjẹ́ láyéláyé.
Àmín ya Allah.
Dákun, bá mi kí náà tì nánà kó dáa. Bisimilahi.
الرحمن الرحيم.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwa.
هو الأبتر.
Ẹ dákun, bàbá ní ẹ jókòó.
ما شاء الله.
Bàbá ní kẹ́ jókòó. Ẹ̀hẹ́n. Ẹ̀hún náà ni mo ti fẹ́. Ọ̀dà. Ok, bóyá. Ó ti yá.
Doctor, bóòní. Ẹ̀ṣẹ̀ máa ń bẹ̀, ẹ̀ṣẹ̀ máa ń bẹ̀. Ok, ọ̀dà.
Salamu alaikum wa rahmatullahi. Yeah, question tèmi fún àwọn sheikh wa, kí Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ sà. Yeah, nínú àwọn nǹkan tí níbi tí ẹ ti parí ẹ̀ ni mo ti fẹ́ béèrè question sà. Alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ béèrè ni pé ẹ ní tí a bá ń ṣe nǹkan tó bá ti ń rùn pa àwọn ará àdúgbò wa, wípé a gbọ́dọ̀ fún wọn nínú nǹkan yẹn. So gẹ́gẹ́ bí ohun tí economy Nàìjíríà ń sọ ń sìn, tó jẹ́ pé ẹni tó ń ṣe ń jẹ gan kò rí jẹ kánú mọ́. Ṣé nítorí títí wọn, nítorí pé yóò rùn pa wọ́n, kí ni mo lè ṣe sáàrin yẹn, àbí torí wọn mi ní jẹ nǹkan tó wu ẹ̀mí mi mọ́ ni? First question nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nínú ẹ̀kọ́ tí ẹní ànábì kọ́ wa ni pé tí àwọn sábà bá lọ sójú ogun, Pé Ànábì ní ká má tí ṣe nǹkan kan fún wọn as mùsùlùmí until tí wọ́n bá ṣe kìíní yẹn fún wa, ká má tí pa wọ́n until tí wọ́n bá pa lára àwa mùsùlùmí. Wọ́n á fẹ́ béèrè pé bóyá èmi àtọ̀rẹ́ mi lọ síbi kan sìn, so àwa rí attack bẹ́ẹ̀ yẹn, ṣé kémi náà dúró kí n wo kán fi pa èkejì mi náà kí n tó retaliate ni, àbí kí ni mo lè ṣe sí irú àárín yẹn?
Masha Allah.
Ẹ ṣeun gan ọ̀nà bọ̀ àṣà ìlẹ́sàn. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé Ànábì ní pé ọ̀rọ̀ pé bóyá tẹ bá sí oúnjẹ tó bá ti rùn jáde, ẹ fún wọn jẹ. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ láti fi àánú sọ́kàn wa náà ni, torí pé ẹni oúnjẹ téèyàn ó sè tí ó rùn jáde, ẹ̀mọ̀ pé inú rẹ̀ inú rẹ̀ pé oúnjẹ yìí fẹ́ sọ bó tí rùn ní ebi ń pẹ̀lú mi tí kò ní tí ń jẹ. Ṣẹ́sì rí nínú tí Islam kọ́ wa, wọ̀ bíà ní máa bá wájà láti ògbà oúnjẹ ilé yóò tó mí o, kò tó mí o. Tọ́ bá lè rọ́jú tọ́ lè fẹ́ lómi náà ń bẹ̀, yóò tó ọ̀ pàtàkì yóò tó. Ẹgbùn tó lọ wá nínú àdísì, Ànábì ní ìtẹ́kù náà, ẹ bẹ̀rù kí ẹ bẹ̀rù náà, walau bishiqqi tamra. Kọ́dà pẹ́ sí pé dàbídù kan ṣo péré lẹ ní, dàbídù kan yẹn lẹ́fẹ́ jẹ, ẹnìkan wá lébi ń pàwọn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ wá ní jẹ́ ńlá sí méjì kí n fóun náà ní kí ni o. Ẹ jẹ́ fún wa ní àpèjúwe kan. Àwọn sàhábà wọ́n lọ ojú ogun, ojú ogun yìí wá le gan, àwọn tọ́kú tí wá pọ̀, wọ́n wá tẹ́ wọn kalẹ̀ báyìí, wọ́n tẹ́ wọn lẹ̀ báyìí, wọ́n ní àwọn fẹ́ mú mi, àwọn fẹ́ mú mi, wọ́n wá gbé omu, wọ́n tó mẹ́sàn, wọ́n wá gbé omu fẹ́nìkan nínú wọn. Ó wá ní ha, ó gbọ́ tí kejì rẹ̀ ń pariwo, wọ́n ní à jẹ́ mú tèmi mára, ìkejì mi ó dàbí ẹni pé ó ní ìdẹ̀jù mi lọ, ó gbé fún un. Kí ní pé ẹni tó ẹlẹ́gbẹ̀ẹ́ mi ń pariwo jù mí lọ, jẹ́ ń fún. Àwọn ń pàdé síra wọn nígbà tí èdè nìkan kàlá gbogbo wọn ti kú. Kí ló ṣẹlẹ̀ níbi kí ni? Ó ń wo pé ara nìwọ̀n, àmọ́ kí ni ó dàbí ẹni pé tẹ́nì kejì ní kí ni ó pọ̀ ju tòun lọ. Kí ní yẹn kí mọ̀ ipò ńlá ni nínú ìjẹ́ wìláyà, kí yẹn máa fíìlì nǹkan tí ọmọ làkejì rẹ̀ fíìlì. So tí máa di pé yíò ní má dáná, tí máa di pé ó yọ díẹ̀ tí mo lè bù wọn, ẹgbà kò ní mọ́yọ̀ tá a bá fi sínú kíni, sínú wa wa. Ọba tó sì nìkẹ́ ẹbọ́ tó lọ́wọ́, wọ́n ní irhamu man fil ard, ẹ máa jẹ́ kíni, ẹ ṣe kí àwọn tán bẹ ní kíni lórí ilẹ̀, yarhamukum man fis sama. Ọba tó ní kò nífẹ̀ẹ́ yín náà lẹ́. Ẹlẹ́kejì ní pé wọ́n fẹ́ àtàkì wa ṣáàdúró bí síìnì ẹ bá ṣe wá náà ní Islam fẹ́ ká defend ara wa. Tó bá já sí pé wọ́n fẹ́ àtàkì mi, Islam fẹ́ kí ní kí ni self defense, gbogbo ọ̀nà ní Islam fẹ́. Ó fẹ́ kí ni, ó fẹ́ kí ní ṣe àpá àwọn sàábé yẹn wọ́n lọ lú ni wọ́n bógun lọ, àwọn aráàlú náà palẹ̀mọ́ kí ni ogun kalẹ̀. Báwọn sàábé ṣe wá wọbẹ̀ tán gbogbo ìtànàbí sọ̀nà, àmọ́ bóyá wọ́n fẹ́ àtàkì mi, kí ní self defense Islam fẹ́. Òrùpọ̀rọ̀ yìí ṣe ó kílẹ̀ báyìí.
Ẹnìkan béèrè ń bí. Can we give zakat to a Christian? A Christian that you know she or he doesn't have anything to eat.
Ṣẹ̀ríà Islam lẹ́ẹ̀kan mọ́ sọ mọ́ ní ayé ní ògbà mí, torí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ orí di conference kan lọ́tọ̀. Olúwa wá ní innama sadaqatu, àwọn tí wọ́n ní di sàárà, lil fuqara, àwọn aláìní, wal masakin, ẹ̀tẹ́ sí pé ó ní àmọ́ tó ní ò tó jẹ. Wọ́n ní kí ni wal mu'allafatu qulubuhum, àtàwọn tí wọ́n èé ṣe mùsùlùmí tẹ́ fẹ́ ra ọkàn wọn, ẹ ṣàánú wọn, ẹ fẹ́ ra ọkàn wọn, ẹ ṣàánú wọn, ẹ fún wọn. So zaka, ètò zaka nípìlẹ̀ ó yẹ kí wọ́n, zaka should be administered properly. Ìlú wa tá wà yìí, ara problem ta ní nìyẹn. Zaka alẹ́fẹ́ ni tí è ṣe mùsùlùmí tó bá nídìí ẹ̀, tó ní problem, Islam kà wọ́n mọ́nú àwọn táàfún ní kíni o, táàfún ní zaka, táà ò gbọdọ̀ fojú rí náà, yálà ó rẹ̀ ni, yálà kankan ṣe ni. Àmọ́ṣẹ́ rí, ẹ jẹ́ kí n lé ọ̀rọ̀ kan sí wa ní tó ṣojú mi tẹ́ pé I felt victim of it. Òun ni pé in year 2001, Ẹni tó jẹ́ wife mi, she's late now. Then ó ní cancer, in which we spent millions of naira. It got to a point of time that we need to what to source for what for fund. A lọ bí kan tó yẹ sí pé zakat ìfẹ́ dákọ̀ bẹ̀, wọ́n ń gba zakat ìfẹ́ dákọ̀. A lọ bẹ̀, we were told that zakat is to be given to their members alone. Yes, èmi gangan fúnra ara mi ni mo lọ bẹ̀. Wọ́n ní pé a kì í ṣe member. Àfáà ni mí, mùsùlùmí ni mí náà, mo lọ bẹ̀ fúnra mi ni. Wọ́n ní that zakat is meant for their members alone, in which we tender all the proofs. Ẹni yìí rẹ̀, she is on sick bed, about to die. Islam kọ́ ló kó wa níyẹn o. So a lè fẹ́ ní tí è ṣe ṣẹ́rí pé nìsí mùsùlùmí ni mí, wọ́n ní méjì kìí ṣe ẹgbẹ́ mẹ́mbà àwọn ẹ̀wọ̀n bí tí Islam dé. Ọlọ́run kó ṣàánú wa.
My man, mo ti tún kàn padà. My man and younger ones are all Christians, including my maternal aunts that trained me. My mom is always frustrating me, not religious aspects, but not understanding how to support a child so she can be taken care of. How can I not transgress against Allah behavior to her?
Her mom or his mom is a Christian and the family members.
Yeah. Mom. In fact, all the family, she's only Muslim.
It's very easy. Allah says, وَإِن جَاهَدَاكَ عَلَىٰ أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا. Allah says, if they are there arguing with you, even to the level of persecution, that you have to leave Islam for other religion, Allah says, no, don't follow them. But do not transgress. Be with them, be kind to them, be good to them. Islam jẹ́ kó yé wa pé tá a bá láwọn ẹbí tó yẹ kí wọ́n ṣe mùsùlùmí, àwa nìkan ni mùsùlùmí. Àmọ́ wọ́n ń dà wá láàmú. Àbí bẹ́ẹ̀ náà kọ́ sọ ni pé ká fẹ̀sìn wálẹ̀, ká má fi ilẹ̀ o, ká ṣe dáadáa pẹ̀lú wọn o. Pàápàá jùlọ àwọn òbí wa, bàbá wa, ìyá wa. Sayyidina Abu Huraira, ọlọ́pọ̀lọpọ̀ wa kẹ́, ó gba Islam, màmá rẹ̀ kìí ṣe mùsùlùmí, wọ́n sì jọ gbé ní. Ìyá ma wá dá láàmú, ìyá ma wàhálà rẹ̀, tòun ti bẹ́ẹ̀ yóò lè kíyà rẹ̀ láàrùn tó bá jíyà rẹ̀, yóò ṣe dáadáa sí i. Wọ́n bọ̀ ní pé ìwọ Ọlọ́run, ìyá mi ò gbà Islam, ò gbà Islam. Ó wá jẹ́ pé ó wá ní òun ṣe Ọlọ́run, dákun bá mi ṣàdúrà fún ìyá mi kó gbà Islam, dákun ṣàánú mi. Àmọ́ gbogbo gbáyẹn Abu Hurairah ò bá jà o. Ó wá dìjọ́ náà lọ, òun ṣe Ọlọ́run wá ṣàdúrà fún ọmọ Abu Hurairah. Bí Abu Hurairah ti ń padà bọ̀ wálé báyìí, ìyá pàdé rẹ̀ pé ọmọ mi káàbọ̀, ashhadu an la ilaha illallah. Ká máa gbára tàdúà ní, a máa ṣàdúà fún Ọlọ́run dákun jẹ́ wọn gbà Islam, a sì máa fi dáadáa Islam hàn wọ́n. Bí Islam ti rí rẹ̀ o, bó ti rí ni o, àmọ́ níbi ẹ̀sìn yẹn àní báwọn ṣe o. Ìyá náà á tọ́jú wọn, tó yẹ sí pé àwọn mẹ́mbà yìí àwa là ń fún wọn lóúnjẹ, mọ́ lọ fún wọn lóúnjẹ mọ́ o, ọ fún wọn lóúnjẹ o, portion, torí pé nínú tó gbọdọ̀ já òun ni arahim, okùn bí tó Anábì sallallahu alaihi wasallam. Àwọn tí wọ́n jẹ́ àwọn tán bí ànábì nínú ilé tí wọ́n ti bí ànábì nínú ilé rẹ̀, gbogbo ọkọ́ ni mùsùlùmí o. Ànábì ò bá wọn jà, kò dààmú wọn o. Kọ́dà ìgbà tá ànábì padà wọ Mákà padà, kò dà wọ́n láàmú o, kò dà wọ́n láàmú o. Kí ló tún wí? Ó ní man dakhala Káàbà, ẹni bá wọ Káàbà nù yín tó sálọ bẹ̀, fahuwa amin, ó di kí ni? Ó dẹni ìfọ̀kànbalẹ̀. Ànábì ò sì ṣépèlé ẹbí rẹ̀ kan torí pé wọ́n ṣe mùsùlùmí, kò ṣépèlé wọn o. Lè jẹ́ dáadáa lábàá wọn lò, a mọ̀ ṣàdúà Ọlọ́run kò fi wọ́n sínú kí sínú ẹ̀sìn.
Amen. If both parents are practicing is a Muslim and their daughter brought forth a Christian man to marry, can the parent allow such marriage?
Tọ́. Does Islam permit Marrying a non-Muslim, I will say no. For the reason, it was written in our book that the intermarriage between Muslim and non-Muslim, especially the people of the book, it was written there. But later, there was a reason that occurred in which Sayyidina Umar asked what to abolish that. Because the kind of society they were building then, it will cause more harm to what to Islamic society. So it is not because we don't guarantee faith. It is not acceptable for non-Muslim to marry, for a Muslim to marry non-Muslim, except if there's a promise that he or she will want to be embrace Islam. Then in fact, he must have embraced Islam before marriage. Láti wá so igi Mùsùlùmí fẹ́ tí è ṣe Mùsùlùmí, Islam ò lọ́wọ́ sí. Tó òbí tó bá tọ́ wá ní ẹni tó ń fẹ́ fẹ́ rèé, ah, Mùsùlùmí ni mo fẹ́ kó fẹ́. Mùsùlùmí kí ni o? Ni mo fẹ́ kó fẹ́, in tí mo fọwọ́ sínú. Ẹ sì jẹ́ kó máa yí àwọn ọmọ wa pé Mùsùlùmí ní kó fẹ́ o, oore tí ń bẹ níbi Islam rẹ̀ o. In tí fa ọ̀pọ̀lọpọ̀ ní kí ni ẹ̀sìn tí ò dùn àwọn ọmọ wa láà. Àwa ń wá sàlátù, à ń pariwo Ọlọ́run, à ń sin Ọlọ́run, à ń kírun, òbí mi ń bẹ nílé, ọmọ rẹ̀ ò kírun o. Kẹ́ ẹ tó rọ́mọ tí ó mú Kìrìsìtẹ́nì wálé, ẹ̀kọ́ gbogbo tó pìlẹ̀ léwu o. Ìyá ń kírun, bàbá ń kírun, ọmọ mi ò kírun o. A ní ajá sí ló mọ́ kí ló mọ́ kí ni ewúro ìsìn lé. Ìsìlámù sọ yóò fún wa o. Ara ìtọ́jú ọmọ ni ká sì wọ́n délé ọkọ, ká sì jẹ́ Mùsùlùmí. Ara ìtọ́jú ọlọ́mọ wa ṣàdánwò ń gbà mí, ọlọ́mọdé ó kàn wá o. Tí ọmọ máa yà bá mi tọ́, a mọ̀ bẹ̀ lọ́wọ́ náà ni, àmọ́ kò lẹ́tọ̀ọ́ ká fọmọ fẹ́ni tí ì ṣe Mùsùlùmí.
Jazakumullahu khairan. What if you choose to be good with the little you have and someone is expecting beyond your capacity, and because of that, she started looking for your downfall? How will someone deal with such person?
You have to create boundary, because whatever you want to do, that's a bitter truth. You can't satisfy everybody. Even a single human being, you cannot satisfy him. Then whenever you are doing good, you are channeling what your kindness towards someone. Don't expect him to pay you back with what you are doing for him. Because a human being who is ungrateful to his creator, he can be ungrateful to you. Ẹ̀dá tó ṣàìmoore sọ́lọ́run yóò ṣe sí wọn náà. Ọba tó dáa kò moore fún, kò dúpẹ́ fún, ta wá nìwọ? So in such condition, you try what to stretch your hand to people according to your capacity. Don't do beyond what you cannot do. You have to be economical. Allah says in the Quran that you have to be prudent in everything you are doing. Don't overspend. Then don't be stingy. Be what in the intermediate. So whatever kindness that will affect you adversely, I say adversely, try and what and put a limit to it. Gbogbo tá bá ṣe, má ṣe ju kí ni o, agbára rẹ lọ. Yìí tó fẹ́ ṣe yẹn, àtorí pé ó láwọn kan tó yẹ kó jẹ́ responsibility rẹ, ìwọ tó ọjọ́ kọ ìyàwó rẹ, ó ń ṣe Ọlọ́run bá sọ wípé ẹni tó jẹ́ ni dáadáa jù nú yín, òun ni kí ni? Ẹni tó jẹ́ ni dáadáa sára ilé rẹ̀. Ó lé mi ànábì mo jẹ́ kí ni dáadáa sára ilé mi. Ọjọ́ kọ ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, òbí rẹ̀, àwọn eléyìí ni wọ́n ní responsibility lórí ẹ̀ tó pé tí nǹkan kan bá fẹ́ kọlù, má jẹ́ ó kọlù, má jẹ́ ó kọlù. Ìyàwó mi, ó nídìí nǹkan, ọmọ mi, kìí ṣe luxury o, kìí ṣe excess o, tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí wọ́n nídìí. Ìyàwó, àwọn ọmọ rẹ̀, àwọn òbí rẹ̀, ó jẹ́ pàtàkì. Ọkọ̀ gbọ́ kí ni o, ọkọ̀ gbọ́ tí wọ́n náà kọ́ tó gbọ́ títí ẹlòmíì. Tó bá wá ṣẹ́kù, ẹ̀hẹ́n, ọkọ̀ kí ni, ọkùn ẹlòmíì. Ṣé ẹ sì mọ̀ wípé Orí bójú tó ní fọ́ kí ni o ní fọ́ olórí o. Olówó ló mọ ayé tó ń gbé o. Tálíkà rí kí ni ó ní tiẹ̀, oníkálukú ó ṣe according to. Sọ wá rí kán wá ní à ṣe ń tọ́ wá kọ́dà kò tí ẹ ṣe ìṣe ọmọ ẹ̀dá nìyẹn. Kọ́ fọ́mọ ẹ̀dá ní nǹkan lónìí, kó dọ̀lá kọ́ ní òsì yóò bu ọ o. Torí kí ni kò mórí fọ́lọ́wọ́n bá rẹ̀, kò lè mórí fún wọn náà o. Kí ni wọ́n mọ̀ wá yọnu tani o? Ọlọ́wọ́n bá rẹ̀.
I was in need of something urgently, and they are sharing it in church. Can I go and collect it?
Before I answer the question, when you say you are in need of something urgently, then that thing is being distributed freely in the church. Can you go there to collect? You have to look for your Muslim brother and sister. Ask yourself, are you good to your Muslim fellow and to your fellow Muslims? Yeah. That's why you must not live in isolation. You have to want to live in the communal life, no matter what you be. I think one or two people will want to render the service for you. If you are good yourself, tí wọ́n náà bá dá fún ààrẹ, ó fún ọ. Àwọn ìbéèrè yẹn ó máa ń ní nǹkan míì nú. Àfi ká dáhùn ìbí nǹkan míì wá ti wà náà ni pé kí ni ò jẹ́ kí Mùsùlùmí fún? Sóhun náà dáa, sóhun náà kóyàn mọ́ra, sóhun náà ń ṣàánú àwọn èèyàn. Are you kind to them? Are you cheerful to them? So we have to answer those questions. Because no matter how it be in a mosque where we have, let's say we have 300 or to 400 numbers of members in the mosque, there is no way you will see someone to give you even half of what you need. So you don't need to go to the church to collect it, because if you go there, your heart may be inclined, because they will not give you for free. Oh. You be used as an example. Today, we have one Alaja with us. She came to us. Alaji came here today. Don't be used as what? As an example in a bad way. So wá Mùsùlùmí ẹgbẹ́ rẹ lọ tí ó ràn ọ́ lọ́wọ́, tí ò bá ti wá sí tọ̀ gbà fọ́lọ́hun. Àyàfi ká ní pé ó fẹ́ mẹ́mi lọ. Ká ní kí ni ó fẹ́ mẹ́mi lọ. Ẹgẹ́ bí ẹni tó rẹ̀ téèyàn ń kú lọ báyìí, kò sí ní nǹkan míì tí ó lọ ọbẹ̀ láti save kí ni ẹ̀mí yẹn, kò sí láì fi ń bẹ̀. Olúwa wa ti wí. Salamu alaikum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ sọ ní lẹ́ẹ̀kan sà, ẹ sọ pé nígbà tí Ànábì fẹ́ kú ní Mẹ́dínà, ó ń sọ fáwọn sàábẹ̀ pé wọn ò gbọdọ̀ bá àwọn Yẹ̀húdí jà. So ní ayé tá wà nísìn, neighbor méjì wà, ìkejì wa jẹ́ Christian, ó wá ní Mùsùlùmí yẹn lára. So kí lèèyàn lè ṣe sí irú àárín yẹn? Ó dẹ̀ fẹ́ ṣe dáadáa sí Christian yẹn, bọ̀ ó ní lára, kò jẹ́ kó rí dáadáa yẹn ṣe. So ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹ sọ pé tí Christian bá gbóúnjẹ wa lè gbà ká jẹ. Ní táìmù ń sìn, tó bá di àsìkò Christmas, misunderstanding máa ń wà láàrin àwọn èèyàn. Òun náà ni pé wọ́n máa sọ pé, àwọn apá kan máa sọ pé tí Christian bá gbé oúnjẹ Christmas wá, a lè gbà ká jẹ. Àwọn kan dẹ̀ sọ pé a lè gbà ká jẹ. So irú oúnjẹ wo gangan gan ni? Ṣé oúnjẹ Christmas náà a lè gbà ká jẹ ní àbí ẹni oúnjẹ?
Ẹ ṣeun.
Orí èwo ni ká dúró lé bẹ́ẹ̀?
Ẹni aláàkọ́ ẹni pé ẹni tí è ṣe Mùsùlùmí, ó ń ní Mùsùlùmí lára.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, wọ́n jọ ń gbé.
Lára ẹ̀ ṣé wọ́n jọ ń gbénú ilé?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ gbálé ní àbẹ́ nìkan ló nílé, níbọ̀ síra wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Á wo irú ìnira wo ká lọ́ bá jọ gbalé ni. Ṣe mọ̀ pé irú ìlú tá ń gbé lófin, òfin wà. Ìlú tá ń gbé ní kíni, ó lófin. Islam fún wa lẹ́kọ̀ọ́ ni pé ẹni bá ṣaburú sí ẹ, má faburú sẹ́ fún padà o. Gbé lọ lé òfin, ẹni ń dà mí láàmú, kò fẹ́ kí n sin, because oníkálukú ní tá ń pè ní freedom, kò rí ìyàwó fún oníkálukú. Kí n gbé, kí ìwọ náà gbé, ká gbé lọ lé òfin, ẹ bá ń dá sí. Kó òun má fi aburú san fún padà, ní tí Islam gbé kalẹ̀ nìyẹn. Tí ó bá fi dọ̀rọ̀ ilé ẹjọ́, oníkálukú fọwọ́ sí kí ni o tí ọwọ́ gbé. Àmọ́ Islam ò gbà wá láyè pé kí ni o, Ànábì ní la takunu imma'a, ẹ má jẹ́ tí ó ní bẹ́ẹ̀dẹ̀ ẹ bá dà mí lóògùn nù, ń fọ́ lẹ́yìn, mọ́ ṣe yí wọn o. Pé táwọn èèyàn bá ṣe oore fún mi, táwọn èèyàn bá ṣaburú fún ọ, ìwọ ṣoore fún ọ padà, wọ́n fa burú san rí. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ oúnjẹ ṣáàjẹ àìṣẹ́, ẹ rí pé 50 years back, irú issue yìí kìí di wàhálà láwùjọ wa. Kìí di wàhálà láwùjọ wa o. Àbí bàbá wa? Ọmọ èkì làwà. Ìsìn ní di wàhálà, kí ló fà á? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa.
Ní ètò clear. Àwùjọ mùsùlùmí fúnra wa, àwùjọ wa òtò fàtíwátà wọn fúnra wa ń takora wọn. Èmi ni Sálàfí, èmi ni Súfí, Ìsìláàmù kan náà ní kíni là ń ṣe, fàtíwátà ń dá ń takora wọn. Àwùjọ tá a ti lọ lè kéwú, ìgbà tá a kéwú tán, àwùjọ yẹn gbogbo dídí ibẹ̀ a gbé wá sílùú wa tí ó sì jọra wọn. Ó jọra wọn. Ẹni tó kéwú Saudi, Saudi they are predominantly Muslims. Ẹni tó kéwú ní Morocco, gbogbo mùsùlùmí ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Irú àwùjọ bẹ́ẹ̀, ìdájọ́ ọbẹ̀ má gbé wá sáwùjọ wa yà yín. Ní Saudi tí wọ́n ní má jẹun Kìrìsìtẹ́nì, àdúwòlá, ọ̀tá Ọlọ́run ni wọ́n, àwọn òpó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ẹ̀gbẹ́ òsì tàlá ń rí? Mùsùlùmí náà rí. Kọ́dà kí Kìrìsìtẹ́nì wà ń bẹ̀ ẹ̀ ní dámọ̀, torí kí ni kò lóhùn táwọn èèyàn fẹ́ gbọ́. Tó fi dílẹ̀ Haúsá ń bẹ̀rún, bí ẹ bá lọ Kánò, mùsùlùmí ló pọ̀jù. Àmọ́ ńlẹ̀ Yorùbá wà yìí, àwọnú ara wa pọ̀ púpọ̀, tó pọ̀ púpọ̀. Wọ́n pè kíní kan ní maslaha. Maslaha yẹn òun ni àtúnṣe wo ní kíní ìfẹ́ ṣe, tí ń bá ṣe kíní, aburú wo ni ó bí wa? Ara ilé mi tá àjọ ń gbélé níjọ́ Kìrìsìtẹ́nì, níjọ́ ọdún wọn wá gbóúnjẹ wá fún mi, kí n wá ní ìfẹ́, mo kàn lábùkù, mo kàn ní kíní, inú rẹ̀ lè má tún sí. Ọ̀rọ̀ pé ṣáà jẹun, a lè jẹun wọn in any day tí è bá ti ṣe pé wọ́n jẹ haram, tí wọ́n bá ti jajá, tí wọ́n jẹlẹ́dẹ̀. Ẹ sì rí pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kọ́dà ọjọ́ Kìrìsìtẹ́nì, ọjọ́ ọdún wọn, wọ́n ní àfà ìdàkùn ààrẹ nìkẹ́ bá pàdé wá. Ìròkè bóyá rí ní àdúgbò wa ní wọ́n dá Kìrìsìtẹ́nì wọn ní wọ́n ti ra adìẹ Christmas, wọn ní àfà ní kí ó bá wa pa, torí kí ni bá ṣe wọnú ara wa sí. Wọ́n sì mọ̀ pé àwọn àfáà yẹn wọ́n ní nǹkan mọ́ kàsí àti wọ bẹ̀tẹ̀ tẹ́lẹ̀. Fàtíwá kan ló dé ló dá wàhálà kalẹ̀. Ọjọ́ lásán a lè jẹun wọn tán bá ti jẹ haram. Àmọ́jọ́ Kìrìsìtẹ́nì yẹn, ọjọ́ ọdún yẹn, ṣáà lè jẹ́, ṣáà lè jẹ́? Àwọn àfáà kan ní ẹ má jẹ, torí wípé ẹ ń ràn wọ́n lọ́wọ́ lórí ọdún wọn nìyẹn, àti bẹ̀ wọ́n lè kó ẹ̀mí ẹlòmíì lọ. Ká nítorí yìí ń bá ní tí sì ń ṣẹlẹ̀ ń tòótọ́, tá a bá kọ́wọ́ dúó torí aburú tí ó ṣẹlẹ̀ ń bẹ̀, kò sí láìfí. Àmọ́ ká ní àkíyèsí yíò, àjọ ń gbé, àjọ ń ṣe dáadáa síra wa, ó wá di tèmi náà ń gbé, torí pé ṣé wọ́n pé ṣé yọ ọdún tèmi náà ṣe ń fún wọn lóúnjẹ àbí ìfún wọn? Ní tó bá ti mú ọ̀tọ̀ gbóúnjẹ ọdún rẹ fún wọn tó fẹ́ kí wọ́n jẹ, tó sì gbà lọ́wọ́ rẹ, tó wá díjọ́ tí wọ́n tó ọlọ́fẹ́ sọ pé ó di wàhálà o. In tó dáa tó bá ti wọ́n pé ìlè jẹ́ gbá lọ́wọ́ wọn, kò sí láìfí bẹ̀ fẹ́ ní tí kí ni o, tí ó bá jẹ́ aṣẹ́ ìnà kò bá lọ́wọ́.
Ẹnìkan béèrè question online. Ẹnìkan béèrè question bí báyìí. Wọ́n ní pé gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ fún wa pé a lè ṣe ìdájọ́ mùsùlùmí lórí mùsùlùmí. Wọ́n wá ní kí ẹlẹ́sìn mùsùlùmí kó ṣẹ̀ sí òfin Islam pẹ̀lú ẹlẹ́sìn míì. Ṣé a máa ṣe ìdájọ́ mùsùlùmí yẹn lórí ọmọ tiwa nìkan ni, àbí a máa ṣe lórí àwọn méjèèjì? For example, tán fi sí bíbá wọ́n ní bóyá pé ẹlẹ́sìn mùsùlùmí ṣe ṣìnà pẹ̀lú ẹlẹ́sìn míì. So ṣé ọmọ tiwa nìkan la máa ṣe ìdájọ́ fún ni, a máa fi ẹnìkejì sílẹ̀ kó máa lọ free?
Ẹ ṣeun. Ṣe rí ìdájọ́ tá ń pè ní jinayat, tá ń pè ní penal code nínú Islam? Islam lófin bá ti ń lò, bá ti ń lò, bá ti ń lò rí. Àmọ́ òfin Islam, mùsùlùmí nìkan ló bá wí o. Mùsùlùmí ló bá wí o. Tó yá sí pé ní ìlú tá ń gbé, ká ní pé ní ìlú yẹn Islam la fi ń dájọ́. Tí ẹni tí è ṣe mùsùlùmí bá ń gbébẹ̀ tó bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, ó nírú ìdájọ́ kan tá fi jẹ́ o. Nísìnyí báyìí, ó ń gbé ní ìlú, kìí wá ṣe mùsùlùmí, ó wá jalè. Òfin Islam ló pé ní bá jalè, òfin báyìí ni o. Ó dẹ̀ ti ṣẹ̀ sí kí ní ẹ, àá fi ìdájọ́ yẹn mú o. Ṣọ́dọ̀ mi, á fi mú o. Àmọ́ Islam gbà wọn láyè pé ẹ lọ wọnú tíra wọn, ẹ ní fílẹ̀, ẹ lọ wọnú tíra yín, ìdájọ́ wo ni ó wà níbẹ̀? Nínú ìdájọ́ zina, nínú tíra wọn, ìdájọ́ Islam náà ní kí ni ó ló wà níbẹ̀ náà. Kò sẹ́sìn kan tó fọwọ́ mọ́ zina.
So tó wọ́n zina àwọn mùsùlùmí, ẹ̀dájọ́ Islam fún òun náà, ẹni ìwà lágbájá lọ́lẹ̀ ewu tó dípò ṣẹlẹ̀ ẹ̀rọ ìsàsílám tí ẹnìkan ṣe zina, ó jẹ́ kí ni? Yẹ̀wúdí ni. Ànábì ẹlẹ́ wọnú tíra wọn, kí ni wọ́n, ìdájọ́ wo ni wọ́n sọ? Ìtí Islam sọ́nà ní kí ni ó ní àwọn náà sọ́nù kí ni ó tíra wọn náà sí ìdájọ́ yẹn náà láàfin mú. Àmọ́ ṣe rí ìtàn pè ní ìdájọ́ is gọ́ọ̀mẹ́ntì ní mọ́ kárí ní mọ́ execute ìdájọ́ o, not individual o. Ìlú ní Èkó yìí ní síta wà yìí, lẹ́kọ̀ọ́ yìí ní sí, a rí pé a ní sharia court. A ní kí ni? Sharia court ò sí o. Ẹni bá ṣẹ̀ sófin Islam, ìmáàmù kọ́ ní ó fi àjẹ́ o, ìmáàmù kọ́ o. Nílùú Islam, ìmáàmù wà lọ́tọ̀, kọ́ọ́dí wà lọ́tọ̀ o. Kọ́ọ́dí ní kí ni? Adájọ́ ìlú o. Ẹ jẹ́ àlá dáadáa. Torí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ kọjá ní Kánò ńgbà kan, wọ́n ló mọ̀ kan, wọ́n ló bú ànábì, wọ́n lẹ́ lóko, wọ́n sún gbogbo àwọn tí wọ́n ṣe alkiyama, wọ́n jẹ bàbá yà lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹ̀gbọ́n tí ó ń ṣe Ọlọ́run Ọba sọ ni. Níjọ́ kan, ànábì àtàwọn sàábẹ̀ rẹ̀ wọ́n lọ́jọ́ kan, wọ́n wá débì kan, wọ́n fẹ́ ká ànábì rẹ̀ jú kí ànábì ó sinmi. Wọ́n wá rí ilé tí ikán náà ni, tí ikán bobẹ̀, wọ́n wá dáná sun àwọn ikán yẹn. Ànábì wá ní, "À, ta ló ṣe léyìí?" Ànábì ní, "La yu'adhibu bin-nari siwa rabbin nar." Kò sẹ́nì kankan tó lẹ́tọ̀ọ́ àti jóyàn ná àbí kí ni ọba tó ní iná. Gbogbo ẹ̀ṣẹ̀ pé tẹ́lẹ̀ ìbáṣẹ̀ ẹ fìyà jẹ, kò sí ẹjọ́ náà bẹ̀, kò sí mbẹ̀. Gbogbo àwọn tí wọ́n pa ọmọ náà, wọ́n lẹ̀ lóko, wọ́n tún wá sun òkú rẹ̀, alkiyama wọ́n jẹ babaláyà ní alkiyama. Ìdájọ́ Ọlọ́run ò fi sọ́wọ́ individual o. Ẹ mú, ẹ fi lé kí ni olófin lọ́wọ́, wọ́n ṣèwádìí. Jungle justice ó léwu gan o. Tẹ́ ẹ bá mú olè ládùúgbò yín, ẹ fi lọ́lọ́pàá lọ́wọ́, ẹ má dáná sun o. Ìsìláàmù ò fẹ́ kẹ́ dáná sun yẹn o. Gbogbo tí má ti ń jẹ́ ìdájọ́, Ìsìláàmù ò fẹ́ kẹ́ gbé sọ́wọ́ yín. Ọwọ́ kí ni ó wà? Ọwọ́ ìjọba ni ó wà. Wọ́n ṣèwádìí kí ló ṣẹlẹ̀, báwo ni ẹlòmíín wà tí ẹ̀ṣẹ̀ míì ká mọ́ òun kọ́ ló ṣe òun. Àwọn ní àwọn ní à ó lè má jó òun o. Kẹyìn máa rú kí ni ẹrù ẹlẹ́rù ìjọba sí jẹ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó ní kí a bá bíbí tá.